You're welcome, sir. Ẹ káàbọ̀ ma. Ilé alálùbáríkà lè wà. Ilé ìyá sàn ìṣòwò ma.
Mo máa bọ̀ mọ́ aláwàdà ní bó ṣe máa ń ṣe ń tiẹ̀.
Tẹ́ni tẹ́ni.
Ọlájú.
Báwo ni? Iye. Kí wàá ní kí ọ̀fà ẹ̀ ṣàbí ẹ̀ ò ṣáà lè máa mọ eléyìí nìkan.
Ah, ilé náà ti wá òkè. Ti wá òkè fún mi.
Ẹ̀ẹ́ wọ́n ní mo rí wẹ́rẹ́ báyìí. Tí èèyàn bá sọ fún mi pé bá ṣe máa pàdé nìyí, màá máa jiyàn. Tẹ̀níọlá, kújọ mẹ́ta.
Inú èmi náà dùn gbà tí mo rí ẹ.
Kí ló wá dé? Mood ẹ ti yàtọ̀ sí tẹ̀kan tá a wọlé tá a rẹ́rìn-ín wọlé yẹn náà. Ojú ẹ ti kọ́rẹ́ lọ. Kí ló dé?
Ọlájúwọ̀n.
Yes.
Kò sí nǹkan tí bá ní pé kó o fún mi tí ò ní agbára láti fún mi.
Ẹ jẹ́ ká fi yẹn dúpẹ́ lọ́dọ̀ Ọlọ́run.
Tí bá ní pé kó fún mi ní owó, owó máa tán.
Kí ni nǹkan tó fẹ́ gan-an pé kí n ṣe fún ẹ?
Nǹkan ẹyọ kan tí mo fẹ́ kó ṣe fún mi ojú wípé ṣé o rántí bá ṣe wà 20 years ago?
Rántí.
Ṣé o rántí wípé ìwọ ló sọ mí dóbìnrin? Ọlájúwọ̀n, tí kì bá ṣe sábàbí tó tako kádàrá ni, ó yẹ kémi àti ẹ̀ka fẹ́ra wá sílé ni.
Bẹ́ẹ̀ni, bẹ́ẹ̀ni.
Mo fẹ́ kémi àti ẹ̀ka padà sí bá ṣe bẹ̀rẹ̀.
Tẹniọlá, ìyẹn máa difficult díẹ̀. Ó máa difficult torí pé ìwọ ti marry, mo ti bí ọmọ méjì. Èmi náà ti marry, mo ti bímọ. Báwo la ṣe fẹ́ bá wa gbọ́ pé okay o, ìwọ tó ti marry, o tó wá fẹ́ ọkọ, ọkọ náà tó tẹ̀ ti marry. Ọ̀tọ̀ ní nǹkan táyé máa bá wa pè é.
Ìwọ ò ṣe fi nǹkan tí ayé máa sọ sílẹ̀. Ṣe báwọn ni wọ́n lẹ́nu wọn? Ṣe bẹ́ẹ̀ mi ni wọ́n máa sọ sí? Èmi ò mind, mi ò wà bothered. Tí ayé bá pè mí ní ọlọ́kọ méjì, kò sí nǹkan kan tó fi ṣe mí. Àwọn ni wọ́n ní ẹnu wọn, nǹkan tó bá dẹ̀ wù wọ́n ni kán máa fi sọ. Nǹkan tí mo fẹ́ nìyẹn.
Tẹniọlá, o mind ká ẹ pé ẹ lọ́lọ́kọ méjì?
Randy's able to implement slow, methodical pace.
Ẹ ṣe ọmọ gidi. Ọjọ́ fa Ah, alálùbáríkà ọmọ yìí, ọmọ tí mo fẹ́ nìyẹn.
Pick apart Jeff Hardy strategically and painfully.
Stomping away on the limbs here of Jeff Hardy.
Ṣọmọ lè dàbí bí mo ṣe ń wò.
Now has a hold of the United States champion.
Oh, man.
Across the top rope.
Má jẹ́ ó fa sẹ́fù.
And Randy Orton doing exactly what he pleases here. Bullies his way into the cover and a kick out.
Orton just stalking Jeff Hardy now. Randy realizes that Jeff is hurt.
Ọmọ tí mo fi èèwọ̀ lè disappoint àwọn ọmọ alálùbáríkà bàbá náà wà street tá bá jáde tán báyìí àwọn ọkùnrin wá ṣe kí ni wọ́n
His opportunity to
A mọ̀ pé látàárọ̀ tí mo ti ń pè ẹ́ tó nǹkan tó jókòó tí tó ń wò ni.
Táyé, kí ló ṣẹlẹ̀? Ẹ sí nǹkan tí mò ń wò ni.
Tèmi fi yẹ sórí ẹ ti dàrú ni. Tó o bá sọ, màá fọ́ tẹlifíṣàn yìí o, màá fọ́ o. Ó nílànà ara ẹ̀ gàrí tó lọ́ọ́ rà fún mi, òun ló ń so kókó nu omi ń bẹ̀ yẹn. Ẹja wèrè mi ò mọ́bi tó ti lọ́ọ́ rẹ́ja wá, gbogbo ẹ̀ ń la mi mọ́ bẹ́ẹ̀ ń bẹ̀ yẹn ni. Ó wá jókòó síbi mò ń pè ẹ́, omi dàjọ́ mi lọ́wọ́, ó jókòó síbi, ó sọ pé òun wo wrestling, owó àwọn tó ń ja gídígbò ní tẹlifíṣàn. Ó ní ṣé obìnrin ń ja gídígbò?
Ẹ kí ló ṣẹlẹ̀ báyìí? Kí lè bá mi pè é? Kí ló wá kún gangan mo fẹ́ gbọ́?
Wo, gba owó lọ́wọ́ tèmi.
Extra pressure all over the torso of the United States champion.
Ó ti gbọ́, wàá wá dìde ńsìn, wàá kó ìranù ẹ̀ dìde, wàá lọ ra òróró fún mi, wàá dẹ̀ ra magí méjì. Nítorí tí n bá fi sí ọbẹ̀ yẹn ò lè dùn, ó ti lánàá already. Ṣó ti gbọ́?
Ẹ wò kan, èmi kan lèmi níbi tí mo wà yìí o. Àfi tí bàbá amúná lọ mo lè dìde. Kí ló ṣẹlẹ̀ náà? Ó bá mi pò.
Ibi mi kọ́ ò lè gbé wọ̀ dìde ńbẹ̀ yẹn, mímì kan máa gbé ẹ dìde. Tó bá wá bí pọ̀ ní máa pọ̀pọ̀ ẹ̀ dá. Ní tó ka tírì kí wọ́n má kó lórí iṣẹ́ àtòjókòó sí ọ.
Ọmọ ẹsẹ̀ ẹ̀kọ́ gbélé iná. Bẹ́ẹ̀ni! Bàbá náà wá sí tábàjá tí mo lọ báyìí tí mo lè àwọn ọkùnrin máa ń bẹ́ dànù ni. Àwọn ọmọ alálùbáríkà. Kiri! Bàtà nígbà táwọn street ni mò ń sọ mi báyìí wí mi báyìí.
Wàá mọ̀ pé ẹsẹ̀ ò yàtọ̀ sí bọ̀kọ̀tọ̀ wọ́n.
Ìgbà táwọn street ni mò ń sọ tí mo báyìí wí ni o. Nígbà tí màá yẹ bá ní àdúgbò mi lẹ́yìn wá.
Smashing down on the midsection, then a drop kick.
Ẹ má lọ wọ́n ní fúnra yín wọ́n fi ọjọ́ inú ìmọ̀ mi ò ti sílé.
Mo ti ṣe sọ́run fẹ́ máa lọ. Ibi ò dáhùn, mo ti ṣe tán sí. Ó yà leaving. Kí ló wá ṣe é tójú ẹ̀kọ́ ẹ lọ́wọ́ báyìí dáhùn?
Ojú mi ṣe lè kọ́ ẹ lọ́nà.
Kí ló ṣe é náà?
Ṣé ẹ mo bímọ sí ilé bàbá mi báwo ṣe é kí n fi
Wọ́n bínú
ṣé n tó ṣẹlẹ̀ ní anytime you're leaving like this? Ah, kò ń dùn mọ́ mi rárá.
Mo ṣáà mọ̀ pé ó yẹ kó yé ìwọ náà pé àwọn ọmọ yẹn mo fẹ́ lọ yọjú sí. Àbí yóò rò pé torí yín kí ẹ má jẹ́ ní yẹn mo ṣe ń lọ ni? Kí ló kèmí àti ẹ̀? Kí nǹkan yọjú sáwọn ọmọ yẹn ni. Ó mọ̀ kó tó dìrọ̀lẹ́. Bọ̀ kílẹ̀ tó ṣú sí mo ti padà wá síbí báyìí.
Èmi lè kí n lọ, èmi kí n lọ, mi ò fẹ́ kó kúrò níbí rárá.
Èmi pẹ́ kó tó mọ̀ bó ṣe yẹn tí mo ti dé padà. Mi ò pẹ́.
Èmi wà ṣé owó tí mo fún ẹ yóò máa tó?
Òun máa tó bọ̀ ṣe fẹ́ fún mi ní ìyẹn ni.
5,000.
Ó yà nà
Ẹ kó tó dé kí n
Mo jẹ́rìí.
mi fẹ́ disclose amount yẹn.
Mo jẹ́rìí ẹ baby, thank you.
Ẹ̀mí ìwà má pẹ́ jù.
Mi ò lè pẹ́kẹ̀, kí ni mò ń mú? Ṣé ìyẹn wá jẹ́ ibi tí àwọn máa jókòó? Kí ló sọ pé ó ṣẹlẹ̀?
Ẹ wò màmá ẹ̀, ilé tẹ̀sí láti jọjọ ó fìyà jẹ mí gan o. Ẹ wo ṣe ni mo sì bẹ̀rẹ̀ sí ní fìyà jẹ mí, ó kẹ́ máa wò ó sìn. Jẹ́jẹ́ mi ni mo jókòó síbẹ̀ yẹn tí mò ń wo wrestling, ẹ ṣáà mọ̀ pé mo like láti máa wo. Ó dẹ̀ wọlé wá, ẹja tèmi bá wọn rà, ó ń la mi, gàrí náà, ó ń dín kókó. Ó tètè wá bọ̀wọ̀ jẹ́ kí mi gba owó kí lọ ra owó wa. Ah, ibi tí mo jókòó sí yìí o, mi ò lè dìde àfi tí bá wo nǹkan tí mo wo tán. Bó ṣe bẹ̀rẹ̀ sí ní lù mí ní lúlù yìí pé wo. Ẹ wọ ẹsẹ̀ mi báyìí.
Kí ló tún ṣe ẹ́ lẹ́sẹ̀?
Ó dé yín mọ́ mi gidi ni. Ó dé yín mọ́ mi gidi ni, mo fẹ́ kú èrè ni. Ẹ̀rá pé yín wọn.
Bàbá ẹ̀ dé yín mọ́ ẹlẹ́sẹ̀.
Ó dé yín mọ́ mi ni o. Ọ̀rọ̀ tó tẹ̀ tí wọ́n ń sọ tó máa ń dùn mí jù all the time ni pé èmi ọmọ àlè.
Anyway, ẹ tọ́mọ àlè tó pè ẹ́, ṣọ́mọ àlè ni wọ́n ni? Ṣé wo mọ bàbá ẹ̀ ni? Ẹ bó wá ní last position wà báyìí sí. Bàbá ẹ̀ ibi ló gbà lọ.
Ẹ ṣáà mọ̀. Ẹ ṣáà mọ̀ kan tẹ fẹ́ pé wọn ò níṣẹ́ lọ́wọ́, wọ́n ń sùn wọ́n jí. Wọ́n ti lọ bí tó ti máa ń ta lótò wọn jàre.
Lótò yẹn ló dẹ̀ máa pa. Kọ́ tó máa ta tó máa pàdánù ni lórí burúkú ló ṣì. Wo good news jàre. Daddy. Ìṣe daddy o, daddy.
Okay.
Torí bàbá ẹ̀ olórí burúkú ẹ̀ ti wọ relegation. Number 2 ni mo ti gbé sí, number 10 gan ni fẹ́ fi sí. Mo kàn yín ń ro ọ̀rọ̀ ẹ̀ wò ni. Ó ní mo sì ṣe fílẹ̀ di number 2. Ó ti wọ number 2. So adopted daddy ẹ̀ ìyẹn number 1. Chairman olórí ẹbí káfàtà. Wọ́n ní kí n fún àtẹ̀gbọ́n ẹ̀ lówó.
Yeah. May God bless my adopted daddy o.
Ah, Olúwa bá mi bless ẹ. Máa yẹn ti nice jù. Very sweet, very loving, very caring.
Kí wàá lè bá mi rà bọ̀ báyìí?
Ó sì ń béèrè nǹkan tí mo béèrè. Àgbà tí mo ná ní kí n fún ẹ lówó, lọ gbé báàgì mi wá kí n fún ẹ lówó tán ní kí n fún ẹ.
Okay, ma.
Mọ̀mí, ìwọ ni mo.
Ẹ ẹ ẹ ẹ kí ẹ̀kọ́ má mọ̀ mí nìyẹn. Mo bẹ́ẹ̀ ni o, má gbé àwọn ọmọ tèmi ṣépè mọ́. Ah, wá, kí ló dé? Ṣe bí wọ́n ló bí wọn? Wọ́n dé máa pè wọ́n lọ́màlè, wọ́n máa gbé wọn ṣépè, wọ́n máa lù wọ́n. Kí ni problem gangan? Kí ló dé?
Ṣé kò sọ nǹkan tó ń ṣe fún ẹ ni?
Kí ni bá ṣe? Kò sí nǹkan tó lè ṣe láyé tó wà láti pé kó máa gbé wọn ṣépè. Kò sí nǹkan tí wọ́n lè ṣe.
Kí ló ń ṣe mọ̀ mi? Ṣé tí n bá tẹ̀ lówó ká tẹ̀ accept pé wọ́n ló ń bọ́ gbogbo àánú ilé yìí, does that mean pé mi ò sí pẹ̀lú senses mi mọ́ ni? Mo ṣe rí i pé oníranù gbáà ní ìwà àtàwọn ọmọ ẹ̀. Oníranù gbáà ní ìwà àtàwọn ọmọ ẹ̀. Òṣèré dání boys quarter, ìranù lẹ́ ń ṣe yìí, ìranù lẹ́ fi ń ṣàyọ̀yọ̀ yìí. Gbogbo èèyàn ń wẹ̀ láwọ̀ àwòsùn kò ń wo rẹ̀ láwò rẹ̀ rìn, ìwà àtàwọn ọmọ ẹ̀.
Àwọn wo ló ń wù ẹ́?
Wọ́n gbé ẹ lọ́lọ́kọ méjì, inú ẹ̀ ń dùn. O mọ̀ ẹgbẹ́ wọ́n fi ẹ́ ṣe yẹ̀yẹ́ ni.
Ẹ wọ́n pè mí lọ́lọ́kọ méjì, kọ́ wá gbé kò mí lójú. Wọ́n lè máa sọ lẹ́yìn mi ní ìrànwọ́ mi ìrànjà lájà wọn. Bọ̀ kọ́ wá gbé kò mí, kọ́ máa gbé bọ̀, kọ́ wá gbé kò mí. Ìtọ́ bá bí ta kọ́ wá sọ lójú mi.
Wọ́n gbé kọ ẹ lójú, wọ́n ló mójútó mọ́ra. Wọ́n sọ lójú ẹ, wọ́n sọ lẹ́yìn ẹ, wọ́n fi ń tò sí ẹ, wọ́n ló mójú.
Ẹ sílẹ̀, jẹ́ kó sọ, jẹ́ kó sọ wá. Ẹ̀yin méjì ni mo sì fẹ́ ló ìyẹn ló ń rọ̀ yín mo ló sì ń ṣe yín àbí? Àbí ṣe wà yìí máa fẹ́ kẹta lé yín lórí.
Ọ̀dẹ̀ orí wo, ṣé nǹkan tí mo kówó lé nì?
Jẹ́ kí n gbọ́.
Ìdí skẹ́ẹ̀tì nígbà tí mo fẹ́ gbogbo ẹ̀ ti di báyìí. Ó mọ̀ pé ó ti wọ́ òní oníranù. Wọ́n ti gbà, wọ́n ti gbà, wọ́n ti gbà.
Jẹ́ ká gbà.
Ó bá wo kọ̀ǹtọ̀ kọ̀ǹtọ̀ ti wà.
Tí bá ṣe wípé eré rẹ̀ tí bá fẹ́ kékeré mọ́ ẹ̀rọ rẹ̀. Àtúgbà báyìí.
Yóò
Gbà báyìí, gbà báyìí.
Mo bẹ́ẹ̀ bò. Mo bẹ́ẹ̀ bò.
Má wo, má ṣe pé fún àwọn tèmi mọ́ o.
Àgbásùkò.
Má ṣe pé fún àwọn tèmi mọ́, o gbọ́.
Wo, mo bẹ́ẹ̀ bò, mo pàdù fún ẹ oníranù tí ó jẹ́ mi ti rẹ́dì.
Ẹ ó mú kó rí kò mọ̀ tó jẹ lọ. Ó wà lóyún, ó wà bẹ́ẹ̀, lọ jẹ́, lọ jẹ́ lọ́jà jẹ́nu ẹ bó ṣe máa ń jẹ.
Tọ́lọ́ bá fẹ́ mú ẹ lẹ́nìí, tí yà bá fẹ́ jẹ orí ẹ, jẹ́ kí n wọ kíṣìn kó jẹ ẹ ti tutù. Máa jẹ́ kó yẹ pé ọkùnrin làdá Júdásì kò ní jìyà tó ẹ. Jẹ́ ìwọ kíṣìn kó jẹ tutù.
Ọ̀rẹ́ mi, ọ inú mi ò dùn sí ọ pẹ̀lú gbogbo nǹkan tí mò ń gbọ́ nípa ẹ̀. And kò jẹ́ sí kí ọ̀rẹ́ méjì wà kó má máa bára wọn sòótọ́ ọ̀rọ̀. Ọ̀rẹ́ méjì tó bá ti ń bára wọn sòótọ́ ọ̀rọ̀, wọ́n kì í ṣe ọ̀rẹ́. Èmi ò jẹ́ sí ní àwọn ọ̀rẹ́ burúkú tó máa rí òótọ́ ọ̀rọ̀ ńlẹ̀ tí kò ní sọ, máa sọ tèmi fún ẹ. Kí ló dé? Ìròyìn tí mò ń gbọ́ nípa ẹ̀, mi ò like ẹ̀.
Kí ló ń gbọ́ nípa mi?
Kí ni mò ń gbọ́ nípa ẹ̀? So lẹ́yìn ọkọ̀ Gbádébọ̀, ó tún ní ẹlòmíì tó tún fẹ́ ẹ́, tó di pé wàá sọ̀rọ̀ ẹ lórúkọ tó everybody wá ń pè ní ọlọ́kọ méjì. Kí ló tún fẹ́? Sọ fún mi náà. Ṣó ní nǹkan tó ń béèrè lọ́wọ́ nǹkó tí wọ́n fún ẹ? Ṣó fẹ́ bá rẹ lórúkọ jẹ́ ni? Má má jẹ́ káyé sọ ẹ lórúkọ tí ìyá àti bàbá ò sọ ẹ. Èmi máa sọ tèmi fún ẹ o.
Nǹkan tó bá wọ ẹlẹ́nu lẹ́lẹ́nu lè sọ. Ìwọ ṣe fa àwọn ayé lẹ̀kan máa sọ nǹkan tó bá wù wọ́n. Èmi ò kẹ́ ọ̀rọ̀ wọ́n pè mí lọ́lọ́kọ méjì, kí ni big deal bẹ́ẹ̀?
Kí ni big deal?
Àtìgbà tí aláyé ti dáyé lóríṣiríṣi ti ń ṣẹlẹ̀. Ìgbọ́kùnrin náà fẹ́ yàwó méjì. Ṣé èmi náà bá fọkọ méjì, kò sí nǹkan tó lé ń bẹ̀ náà. Wo bó ṣe wà yẹn, olúkálùkù ló ní services ẹ̀ tó render. Èyí tí Gbádébọ̀ ń ṣe ọ̀tọ̀, èyí tọ́lájú wọn dẹ̀ ń ṣe ọ̀tọ̀ ní ọ̀tọ̀ọ̀tọ̀ láyé wọn. Bẹ́ẹ̀ ni.
Wọ́n á bẹ́ẹ̀ sọ òótọ́, ọmọ pé òótọ́ máa ń korò, kò dá já wọn bẹ̀. Èyí tó bá máa mú ni kó mú. Uncle Gbádébọ̀ is okay for you. So gbogbo èyí tó ń lọ káàkiri ò ní ìdí gbogbo yẹn.
Ẹ wo ṣe fi mí sílẹ̀.
Kí n fi ẹ́ sílẹ̀?
Ah, mo fi mí sílẹ̀ kí bá kádàrá mi ni.
Kí n fi ẹ́ sílẹ̀ kọ́ lọ kọ́ máa kí gbogbo yẹn máa pè lọ́lọ́kọ méjì tó fẹ́ sọ ẹ́ lórúkọ.
Ẹ ọlọ́kọ méjì ni mímẹ́ ẹni ọlọ́kọ méjì mi náà ni.
Ẹ ṣá, èmi àkókò máa bẹ́ẹ̀ sọ tèmi, máa bẹ́ẹ̀ sọ tèmi. Mo lè sọ jù bẹ́ẹ̀ lọ, bìkọ́ mo lè máa gbọ́n kan nípẹ́ níta kí má pè kí n sọ fún ẹ.
Ẹ sẹ́yìn tó jẹ́ yé mi mọ́ ṣẹ̀fẹ̀ gbọ́ sẹ́yìn gbogbo kọ́nàkọ́nà tí mo máa ń yà òun, gbogbo bẹ̀ náà ti kọ́lé sí, kò tiẹ̀ wá yé mi bí òun ṣe yà mọ́ rárá rárá ni. Sẹ́rí bíi junction tẹ sọ òun náà, ilé ńlá kan ń bẹ ń bẹ sí ìdó, kò síbi tá a gbà, ṣùgbọ́n ibi tí mo dé òun dúró ń bẹ̀. Ẹ ọ̀dà ọ̀dà ń dúró dé yín bẹ́ẹ̀, ń dúró dé yín.
Inú mẹ́lẹ́lẹ́ yìí o.
Ṣé ká súnmọ́ ká gba tára ẹni gbà
Ẹ dákun, ẹ má pẹ́.
Aṣẹ́wó sí mi, àkọ́lá máa lọ bẹ́lẹ̀ àwọn èké lélẹ̀, aṣẹ́wó sí pé kó wá pé kó dẹ̀ dín.
Yálà yẹn ń pè. Ẹ ọ̀ ń pè. Sùnmọ́ bí jà.
Ẹ rọra ẹ̀yà mi.
Afa, kí ló ṣẹlẹ̀? Níbo lẹ ti ń bọ̀, níbo lẹ ń lọ?
Sẹ́rí tí yóò ní bàjẹ́. Sẹ́rí bí bẹ́ẹ̀ rí bí mo ṣe dúró bẹ́ẹ̀ lẹ́ẹ̀kan. Ẹ rí i pé gbogbo fóònù ṣe tí mo ṣe ń pọ̀ tó ń pò sí ìmọ̀ ibi tí mò ń lọ ni. Sẹ́rí téèyàn bá dẹ̀ ti ń lọ ibì kan tí ò bá mọ bẹ̀ yóò padà já síbi tí ò dá ni. Ṣe rí gbogbo tí ẹ̀ wá yé mi mọ́ gbogbo rẹ̀.
Adélábù tapalari ọ̀họ́. A níbo ló ń lọ, ibo ló ti ń bọ̀? Sọ sítórì tó bá ẹ débi báyìí, fi gbogbo wèrè yẹn lẹ̀. Ibo ló ń lọ gan la fẹ́ mọ̀.
Ẹ kí ló ti ń bọ̀ wá pò? Ṣé ìjókòó tàbí kò sí ìbàjọ́ àwọn tó ń júwe ọ̀nà fún yọ̀nà àbí òun wojú ni? Ó dáyà mọ̀ àbí?
Ẹ dákun, tí èèyàn bá fẹ́ wọlé yóò ṣílẹ̀kùn náà ni. Ṣebí lẹ̀kùn lẹ́fẹ̀ẹ́ ń sí tí ń sì wọlé? Ṣebí ibi tí ń lọ lẹ́ béèrè ń sì ṣàlàyé fún yín.
Ẹ àti gbọ́, sáré gba nǹkan lára.
Ṣé gbogbo tòkè tilẹ̀ náà kò sí èyí tó jojú gbèsè ń bẹ tábà ní ká yọ tẹsẹ̀ yìí bẹ́ẹ̀ náà sẹlẹ̀ 200 ni.
Ẹ ti ẹ̀dùn náà, kí ni ṣe yín náà? Kí ni ṣe yín tẹ̀ ń fakọ sí tẹ̀ ń búgàn tẹ̀ ń ta pàǹpá? Ẹ̀yà kí ni ṣe yín? Ṣé yín tẹ̀ wò mí? Ṣé mi ra mi kì í ṣe tèkó ni? Ìsọ̀rọ̀ sí mi kì í ṣe tèkó ni? Èmi kankan táwọn oyè Èkó gangan rè, èmi náà pè lọ́mọ Èkó. Kí ni ṣe yín náà?
Yépa.
Kí ni ṣe yín Èkó rè?
Èkó! Èkó!
Orí gbàngbẹ́.
Oníjẹun tó dáa.
Ẹ ti kẹ́ fún ẹ. Ẹ ẹ ajẹ́ mi.
Bíi ti bó ṣe béèrè là ṣe tẹ́lẹ̀ tí wàá sọ ọ́ dìjà ni.
Ṣé tèmi bá ráwọn ọmọ Èkó mi dá ọmọ ni? Èmi ń bẹ́ẹ̀ sọ̀rọ̀, ó sọ fẹ́mi pé ọmọ Èkó. Tèmi bá dénú Èkó, Èkó gangan nínú Èkó. Tèmi bá ráwọn ọmọ mi mọ ẹ ń sọ̀rọ̀. Wọ́n ṣe tó yẹ sọ̀rọ̀ ẹ ti kó bá ra ẹ̀. Àwọn ohun tó jáde lẹ́nu ẹ ti jẹ́ kémi mọ̀ pé àwọn àtọ̀hún nìwà kan nìyẹn. Hàn bí ẹ sínú Èkó. Ìfá ò tiẹ̀ dàgbà nínú Èkó. Ó tiẹ̀ mọ Èkó rárá bó ìwà ẹ ó ti yí ẹ. Ìmọ̀ abẹ́ sọ̀rọ̀ ẹ, ìwọ kan ọmọ Èkó, ìwọ kan ọmọ kìíní kan. Nígbà tí mo ti kọ́kọ́ rí ẹ, mo ti rí kó pọ̀ lójú ẹ dáadáa. Ká ní báyìí báyìí, màá mọ̀ pé nọ́mbà 11 nìyẹn. Wọ́n ṣe gbogbo nǹkan tó wà lójú ẹ yẹn bíi bẹ́ẹ̀ nọ́mbà 33 99
99 ni, 99.
Á jẹ́ kó mọ̀ sáyé fi nǹkan lẹ̀ kó bá gbogbo owó ń ṣe lọ.
Ẹ ṣe mí ìjàre, kí ni ṣe yín? Kábàámọ̀ kan tí ìbá ṣe yín ájú lẹ̀ ni. Sẹ́ẹ̀rẹ̀ ibi tẹ́ ń wò yìí, ẹ má bá mi fàyè rárá. Kí ni ṣe yín? Ẹ dákun, tó bá gbé súnmọ́ mi náà mà bí ṣe máa ṣe tọ́mọ ọmọ Èkó gbé súnmọ́ mi ń súnmọ́ ń ṣe fún ọ bí mo ṣe máa ṣe. Ẹ dákun, ìwà ń bugi ọrùn tẹ̀ ń ta papa yìí wà ń rẹ̀ bugi rẹ̀ rànjú mọ́ mi. Tí ẹ dákun ẹ ní mísẹ́ ní rànjú mọ́ mi Èkó rẹ̀ ń fi hàn pé tẹ́ bá ṣe wèrè wèrè yóò ṣe yín.
Máa wò ná mẹ́ ìṣá. Ìwọ ọmọ làlá ń tẹ̀. Ìwọ ló ń fẹ́ mi lóhùn. Ó yá, màá yẹ kó o mọ̀ pé màmá kò rẹ̀ ló ń kí. Tí màmá kò rẹ̀ bá lẹ̀ ń kí lọ́wọ́, wọn bí ìyá yọ̀ rẹ̀. Ẹ̀ mọ̀ ń bọ̀.
Ikú mà ti pa ẹ́ báyìí, ikú ti pa ẹ́.
Bíi ti bó o.
Ó ti prolong matter, ó ti dá màmá dúró. Ṣé kí màmá ṣe ń bínú lọ yẹn? Ó yẹ kó tètè mú rẹ́sì náà, mímì ò ní jó lọ́ọ̀bì tó wà yìí.
Kí ni wọ́n ṣe fẹ́mi ní tí wọ́n ní tí dúró sí i?
Ó yẹ kó ti Ibi tó dúró sí i. Ó yẹ kó ti sẹ́kùn ọlá.
Kí ni ṣe yín?
Dúró padà sẹ́yìn.
Ẹ ṣe rí, kò tí ì tó òun, kò tí ì tó òun. Ṣe eré náà ni, eré náà ni gbogbo ta sọ́ọ̀sì. Ayé mi ṣe ayé mi bàjẹ́
Kò ní dà ẹ́ ṣe.
Oh, tí n bá sọ pé kí n jókòó ti TV kí n máa wo movie yìí lọ, mi ò ní dìde lénìí o. In fact, mo ní láti máa lọ because mo ní a lot of things láti ṣe.
Oh, Jumi, lẹ́nìkan ṣoṣo tó jàjà wá sọ́dọ̀ mi tí mo rò pé bẹ́ẹ̀ I spend enough time pẹ̀lú mi like the whole day. Ó tún wá ló ń lọ.
Má bínú, má bínú. Mo ní láti lọ ṣe one or two things ni. Má bínú.
It's okay. It's okay. Ṣùgbọ́n àwọn Yorùbá ní ká sí ní títí kò dàbí ká bá ní délé ẹni. Ká wá bá ní délé kò dàbí ká má gbàgbé ọ̀rọ̀ àjọsọ. Ọ̀rọ̀ àjọsọ wa kò má gbàgbé. Please, you know what I want from you? Mi ì fẹ́ èyí tá a máa máa ṣe lẹ́gbẹ̀ẹ́ kan náà. I want us to get settled. Like you being the mother of my unborn children. Please.
Kò ṣe pé mi ò understand gbogbo nǹkan tó ń sọ. But o ní láti fún mi ní time. Mo mọ̀ pé marriage ò ń ṣe nǹkan téèyàn kàn lè jump into. Mo ní láti rò dáadáa.
I know.
You have to give me time, please.
Okay. Tó bá ṣe pé o fẹ́ kí n find time kó fi rò. Máa find time. Èrò lọ́bẹ̀ gbẹ̀gìrì. But mo fẹ́ kó rò dáadáa. Kó rò sí side ọ̀dọ̀ tèmi. Okay.
Okay, mo ti gbọ́.
I love you.
Thank you.
Jẹ́ kí n sẹ́.
All right.
Plots ni. Bẹ́ẹ̀ ilé tí mo ń sọ̀rọ̀ ẹ̀ yìí, 2 acres. Mo dẹ̀ fẹ́ ká lo 2 acres yẹn, ká lò dáadáa. Ká lò káwọn ẹ̀wọ̀n pé bó ṣe fẹ̀ tó yẹn o, a lò dáadáa. A mọ̀ pé hotel, the real hotel building gan máa wà láàárín. Ṣé you understand? Then me, I'm thinking of a very large car park tó máa fẹ̀, so kò sí irú àwọn èèyàn tán lè wọ ọbẹ̀ tán ní ráyè parks.
Kò sí problem, sir. Màá make sure pé màá bá yín ṣe ní foreign design, ẹ máa really like ẹ̀ gan. Ṣe wọn pé lẹ́yìn tóbi, ó dẹ̀ ní enough space. So owó ìyẹn máa ń jẹ́ ká ṣe swimming pool síbẹ̀.
Oh, that's a nice one. Swimming pool, but since tilẹ̀ fẹ̀ tó bẹ́ẹ̀, jẹ́ kó jẹ́ Olympic size. Yeah, very big one.
Then they tún lè run event center sẹ́gbẹ̀ẹ́ kan náà, then the car park ó máa large, so space máa wà gangan, so kò ní sí problem pẹ̀lú àwọn customer tó bá fẹ́ máa come in going out.
But design tí wọ́n sọ yẹn, tó sọ pé foreign design yẹn, ṣé o lè mú wá kí mi tiẹ̀ rí?
Kò sí problem, sir. Ẹ máa really like ẹ̀ tá bá máa parí ẹ̀ tán. Ẹ máa like ẹ̀ gan, cause foreign design máa ṣe buwájú time, then àwọn náà yẹn, everything ó máa.
Ẹ máa fẹ́ rí iṣẹ́ wọn pé màá náwó sórí ẹ̀, so wàá jẹ́ kí rí nǹkan tó máa náwó sórí ẹ̀ náà.
Iṣẹ́ tèmi nìyẹn, ẹ ní problem pẹ̀lú yẹn. So n bá mo lè fún láwọn copy kọ̀ọ̀kan náà, so ẹ tún go through, ẹ máa like ẹ tí n bá ṣe, ẹ máa rí.
O disappoint mi rí náà, mi ò dẹ̀ mọ̀ pé lórí eléyìí náà ò ní disappoint mi, okay?
Kò sí wàhálà, ìgbà tí bá mọ̀ pé máa ráyè, so ká lọ wo ibẹ̀ yẹn.
Sure. Ṣé wàá dúró kán gbọ́njẹ tán? Because madam sọ oúnjẹ náà, ó dẹ̀ ń ṣe tiẹ̀ mọ́, I'm sure.
No, ẹ fi jẹ́ mo tún ní láti check àwọn client láì round round kí n ṣàì one or two things kí n tó délé, so.
All right, now, ṣé lọ.
Sir, yes, sir.
Yeah.
Ẹ máa ń kí madam, sir.
Màá jíṣẹ́ lọ́wọ́ dé. Yeah. Hello. Hey, my baby.
Ah, engineer.
Ó ní àlọ́ sí náà ló jáde tó fi ń bó ṣe ń bọ̀ yẹn lọ ń jáde lọ.
Sweetheart, mo fẹ́ pe àkíyèsí ẹ̀ sí nǹkan kan tó dàbí pé o ti gbàgbé ni.
Tí mo gbàgbé, kí ni wọ́n?
Tí ọ̀rọ̀ ti mall tó sọ pé o fẹ́ kọ́ fún mi.
Mọ̀.
Ti shopping mall tó sọ.
Ẹ ló wá ní mo gbàgbé. Báwo ni ṣe máa gbàgbé nǹkan tó concern ẹ̀? Mi ò gbàgbé. Èmi kàn fẹ́ kó sọ pé ó ti kó sọ fún mi pé ó ti yá. Kó dẹ̀ yá ni. Èmi iṣẹ́ tèmi ni pé kí n kàn mú ẹ débi tí àwọn ilẹ̀ wà tèmi ti nílẹ̀ sí. Pàdé mú ibi tó prefer ó tàn. Ṣe ẹnjìníà náà ló máa ṣiṣẹ́ lórí ẹ̀.
A máa ṣe méjèèjì.
Nígbà tí ìṣòro ló máa kó búlọ́ọ̀kù. Ṣe bí tí ẹ kó lọ síbẹ̀, wọ́n dẹ̀ bẹ̀rẹ̀ sí ṣiṣẹ́.
Ó sún mi o.
So tiwa kan ní pé eléyìí máa ṣe lọ, owó ló máa jẹ.
Sáré check oúnjẹ kò lè jẹ́ ọmọ pé bí tẹ́ ń pẹ́. Má bínú, má bínú, má bínú.
Love you.
Love you too.
Mwah. Ó dẹ̀ ní mo gbàgbé.
Ẹ dúró náà, ibo lẹ́yìn méjèèjì lọ látànà tó jẹ́ pé àárọ̀ ilẹ̀ṣẹ̀ wà wọlé?
Ẹ wo, ẹsẹ̀ orí kò ló ń gẹ̀ ọ́. Àwa lọ ságbo ní ó lè ṣe kí iná fún wa jẹ mọ́jú gidi. Fàájì ń ṣàn lọ báyìí. Ó ti pọ̀jù.
Wọ́n fún yín jẹ mọ́jú, Gan-an ni àbí?
Ah, oh, wọ́n tú sí wa lára kùkùkù.
Ẹ̀hẹ́n, party yẹn máa dùn. Wọ́n tú sí yín lára púpúpúpú, àbí? Lẹ́yìn ọmọ níbi níran, ẹ gbọ́ nǹkan tẹ̀ ń sọ jáde. Wẹnu ilé ìbò tẹ̀ ṣe ń gbá ọtí ò tí kúrò lẹ́nu. Ẹ fi ṣe give and take. Wọ́n tú sí yín lára, ẹ̀yin náà tú sí wọn lára padà.
Bá mi jẹ́ wá bíi ti báwo. Àwọn ṣolóṣònà alopati tọpẹ́ nọtìkà agbo tọpẹ́ nọtìkà níbi tí wọ́n ti ń tu sí ara táwọn kan ń tu sáwọn èèyàn lára pé ó yá bàbá yín ìyá yín tó wá fè mí lọ́wọ́ pé ó yá kó dẹ́lẹ̀ yẹn o, èèyàn kó dẹ́ bèbí ni èèyàn. Ọlọ́run, Ọlọ́run, dájú.
Ẹ tiẹ̀ máa gbọ́ lẹ́yìn tó kí sister mi kan tó fẹ́ fẹ́ mi jẹ wá ní aláwọ̀ máa gbé mi gẹ̀gẹ́gẹ́ rírí rírí à tí mo tún wá kàn bẹ̀rẹ̀ sí ní fọwọ́ káwọn tó mọ̀ pé àmọ̀ pé wà ń tàn à.
Tó bá tún sapá yẹn, tí n bá ròlù kíní á kan wà lápá gọ́ngọ́ yìí. Kì í ṣẹ́jú ẹ̀. Ìgbà tí Bọ́lájí ti ń mú ẹ lọ ságbo, ẹni tó bá nọ́tì ó máa lọ ságbo nọ́tìkà náà ni. Ẹ̀yin oníranù méjì, mò ń bá yín sọ̀rọ̀, ẹ̀ ń sapá báyẹn, ń sapá báyẹn, ń jó wájú. Nǹkan rọ́gbìn yìí ni. Ṣé nǹkan rọ́gbìn ẹ̀yin méjèèjì ni? Ẹ dẹ̀ tún lẹ́nu ẹ̀ ń sọ fún mi pé wọ́n tú sí yín lára, àbí ìdájà ara lẹgbẹ́ wá bá mi lé? Ìdájà ara lẹgbẹ́ wá bá mi lé. Ẹ̀yin ọ̀dẹ̀ méjì, àwa wí tán, ẹ̀ ń bọ̀ láàárọ̀. Ẹ̀yin ṣe wálé láàárọ̀ yìí, ẹ ṣe jẹ́ kó tu fóṣù kan sínú ara yín. Ẹ̀gbọ́n náà, tí ó tó bá jẹ́ pé ìyá yín wọnú ilé yìí wá lánàá yẹn, ìmájì kí mọ mi wọlé lálẹ́ àná, kí lẹ fẹ́ kí n máa ṣàlàyé fún? Níbo ni fẹ́ wá yín sí? Ẹ̀dẹ̀ mọ́ mọ́mì yín pé kì í gbọ́ kì í gbà, ó lè fọ́ nǹkan mọ́ mi lórí. Àbí ẹ̀yin mọ̀ wá mọ́mì yín ni? Ẹ mọ̀ yín pé jíjẹ múmu wa tèmi àti tiyín ló bá lọ látijọ́ yìí. Ẹ̀yin wá kù ń lé ẹ̀ dágbére.
Ah, ẹ tiẹ̀ wá ṣàrò kùtùkùtù táyìn táwa yẹ káwọn sì máa rẹ́sì ìtẹ́kọ̀ọ́. Ẹ máa ń láìkí láti máa nìyàn lára, kí ló dé? Ayé yóò gba girigiri. Ah, mo ń láìkí bẹ́ẹ̀ ṣe máa ń ṣe, mo ń láìkí ẹ̀ ńlá ṣe máa ń jà. Ah.
Ẹ wá rí nǹkan kan pọ̀ sí ó ní nǹkan tí mo fẹ́ sọ fún yín. Àsìpé mi nífẹ̀ẹ́ yín gan, ó ti yé yín. Kọ́lọ̀ wa ló yàtọ̀, but height wa ló ṣe déédéé. Ẹ gentle gan, ẹ rẹ̀ ní sọ̀rọ̀ pọ̀. Èyí tí mo sì fi máa ń lọ ta pẹ́pẹ́ àwọn máa ń ṣiṣẹ́ yẹn. Èmi máa bá yín wáṣẹ́ orí yín. Èmi máa àwọn èèyàn gan o. Máa bá yín wáṣẹ́ sí radio station àbí television. Ẹ máa sọ news, ẹ máa ka news. Wọ́n àwọn story tẹ máa ń kà ní, tẹ máa ń ka paper yẹn kò help life yín. Ẹ máa ka news, ẹ máa di star.
Kò dẹ̀ ní bẹ́ńṣọ́ fún ẹ.
Ẹ ní sùúrù, ẹ ń ṣépè fèmí nìyẹn náà.
Kò ní bẹ́ńṣọ́ fún ẹ bí ṣe ń wọ ẹ yìí. Kò ní kúlù fún ẹ rárá. Ṣé mo sọ fún ẹ pé mo wáṣẹ́? Ṣé mo sọ fún ẹ pé mo wáṣẹ́? O ò ṣe lọ bá bàbá màmá ẹ kó lọ bá wáṣẹ́.
Mo ní kẹ́ ẹ fọkàn balẹ̀, kí ló ṣẹlẹ̀? Ẹ máa ṣépè fèmí.
Ṣé bí mọ́mí ṣe ń tọ́jú wa nínú ilé yìí? Ṣé mo sọ fún ẹ pé kò tẹ́ mi lọ́rùn? Àbí mo sọ fún ẹ pé bí ń pa mí? Ọ̀dẹ̀.
Ẹ pé jẹ́ ẹ̀yin ni ò bọ̀ anyway, ẹ ṣáà ìfọkànbalẹ̀ tí ríṣẹ́ sí Radio Lagos bẹ́ẹ̀ ń ṣe wà yẹn. Ẹ̀yin máa ka news pa níbẹ̀ yìí wà yẹn. Ẹ máa ka news bẹ́ẹ̀ máa di star, ẹ máa di Ládi Fọlárin. Ẹ ṣáà máa rí lórí tẹlifíṣàn yẹn.
Àwọn ọmọ tó yẹ pé nígboro gan, àwọn ìyá kan níbẹ̀ yẹn bẹ̀rẹ̀ sí ní bí Ọlọ́run káwọn náà tiẹ̀ bí ọmọ bíi tèmi báyìí. Mi ò mọ orí tọ́lọ́run ṣe fún yín o. Ẹ mọ orí tọ́lọ́run.
Ń bẹnu igi gbogbo. Ẹ tẹ́tí kẹ́ ẹ gbọ́ mi o. Àwa la ní igbó ire o, àwa ni. Àwa lọkọ́ olúwẹ̀rí o. Yeah. Igi gogoro, igi gogoro, igi gogoro náà mi dúró kí n má ṣubú. Èmi máa dúró gbọ̀ngbọ̀ngbọ̀ngbọ̀n, ìrímúrògùn ògún ó ya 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 ya, ìrímúrọ̀sà ọ̀sà mi lẹ́gbẹ̀lẹ́gbẹ̀lẹ́gbẹ̀, ìrímúra lábà wọn kì í ṣohun àgékù eré. Ìríta ríra wa wà ó pààyàn, a ò sì pa ọlọ́run lọ́mọ jẹ. Ọ̀nàdà ọ̀nàdà kí n má dojú ọ̀tá bolẹ̀ lábúlé bàbá mi. Ẹ gbà mí. Ah! Kò má sọ̀rọ̀ bẹ́ẹ̀. Ah! Bàbá. Ah! Bàbá dẹ̀ ní a kì í fẹ́ mọ níjù ká mọ́ ṣàna ẹ̀bọ̀ra. Ǹjẹ́ mi ò ti fẹ́ mọ níjù báyìí? Ah! Well, Elédùà ò ní jẹ́ ṣàna ẹ̀bọ̀ra. Elédùà ò ní jẹ́ ṣàna ẹ̀bọ̀ra. Mi ò lè máa parọ́ fún yín. Gbogbo ohun tí máa ń pè kí n tó wọlé, mo pè é. Ìgbà tí mo dédìí gbá, gbogbo ohun tẹ́ni kí n máa sọ ni mo sọ. Mo júbà kí n tó wọlé. Mo tún dédìí ẹ̀ náà. Everything tí máa ń sọ normally náà ni mo sọ. Abẹ́gbọ̀, ẹ nígbà tí mo ṣe igbá, pù ẹ̀, kọ́ bọ̀ kò sí mẹ́.
Ó sì dán ọ lójú pé gbogbo ohun tí mo ní pé kọ́ ọmọ pé pátápátá bí mo ṣe ní kó lóògùn rẹ̀ ọ̀sà síbẹ̀ ló ṣe sá.
Ohun tẹ́ni kí n nígbà tí ṣe pé mo ṣẹ̀ṣẹ̀ ń pè é, àti máa pè sínú, ètí máa pè síta, gbogbo ẹ̀ mo pè.
Àmọ́ náà bàbá tèmi ọ̀sà ṣe tì rí. Iṣẹ́ tó rí gbéná mi ni mò ń jẹ́, ọ̀nà tẹ́lẹ̀dá là fún mi ni mò ń tọ̀ bọ́tọ̀ ọ̀nà títí mo dé ìlú Òṣòro gírò. Dákun, ṣé o gbàgbé ọ̀sẹ́ oródò àbàfẹ́?
Inú ni máa ń pè yẹn sí.
Ìgẹ̀nẹ̀gẹ̀nẹ̀ olódò àmẹ̀dínlógún ńkọ́?
Inú ni máa ń pè yẹn sí.
Yìí ẹni tó bá wá rí bẹ́ẹ̀, àmọ́ àdákùn, nígbà tó sígbà wọn ọ̀rá pẹ̀rẹ̀ gbowó kankan bẹ́ẹ̀ nínú rẹ̀.
Kọ́bọ̀ ọ̀nìní tí ò dáa.
Ọ̀rọ̀ kanranran ọ̀là kanranran, mo lọ́rọ̀ kanranran ọ̀là kanranran, ọ̀rọ̀ kanranran lóde ayé, ó sì là kanranran lóde ọ̀run. Ará ọ̀run, ẹ parapọ̀ kẹ́ bára ayé wíjọ́, kí ló ṣẹlẹ̀? Ìgbàgbé ló sí ọ, ìgbàgbé ló sí ọ. Wo bí àwọn ìyá mi àjẹ́ ajíbọ́lá ọmọ ẹ̀dán ọ̀rọ̀ gbénú lédìmọ́ róyùmùyùmù, àwọn ẹyẹ sápòyò orú àrọ̀ nìmọ̀ gàlè sápòyò ògùn, àwọn afíjú ẹyẹ tí ń jẹ ní gbàngbókò, àwọn ògbólógbò ẹyẹ ajẹ̀fọ́n mi ènìyàn mọ́ bì. Àwọn náà wá ní kí n sọ fún ọ o, wọ́n wá lásìkò tító táwọn ọgbẹ̀jẹ́, àsìkò ẹ̀jẹ̀ tító.
Àwọn ìyá o. Ah, kí la wá fi ṣe báyìí?
Ẹran ajiyọ̀ lálò.
Ẹran ajiyọ̀. Bẹ́ẹ̀ni. Ọ ẹ wò ó, pátápátá ẹ̀ á lo àgbò bójágbò méjì ẹ sọ fún mi kára.
Ó kéwèé, ọmọdé ń sí ọ. À ń sọ̀rọ̀ bí ní ìwọ lọ rẹ sọ tòṣogbo, àgbà máa jiyọ̀? Ẹ̀rọ wo ni ìwọ́rí tó ń jiyọ̀? Òbí odidi èèyàn lálò.
Èèyàn abẹ̀mí.
Bẹ́ẹ̀ni, kí wàá ṣe èèyàn lásán o, obìnrin la gbọ́dọ̀ lò, ó sì gbọ́dọ̀ jẹ́ni tó nífẹ̀ẹ́ sí jù. Àwọn ìyá mi ni wọ́n sọ bẹ́ẹ̀ o. Àwọn kékeré ẹlẹ́yẹ tó sẹnu sósó sósó, àwọn lẹ̀rẹ̀ ń bẹ́sẹ̀ ẹlẹ́yẹ tí ìjẹ́kọ̀ọ́mọdé roko dí àgbọn, àwọn làṣà ìfúnni lẹ́dí ẹ̀sìn tí ń gbódìdí ẹni pàjẹ́ lọ́wọ́ ẹni. Iṣẹ́ tí wọ́n rán mi mọ jẹ́ fún ọ̀yàn ẹni tó nífẹ̀ẹ́ sí jù.
Ah, obìnrin tí mo nífẹ̀ẹ́.
Lóye mi ṣá, ọpẹ́lọpẹ́ àjára àwọn olóbùkún sáàsì èmi lọ́fẹ̀ẹ́ mú ọ̀rẹ́ mi ti lé wọ́n yín lọ sí ìyá wọn bí àwọn kúkú lè gbọ́n mi gan tiẹ̀ wà ní. Ah, yọ̀rọ̀ lẹ̀ sí ibà kí n lẹ̀ sí ibà.
Ee, àwẹ̀, kí ni wọ́n ṣe bẹ́ẹ̀? Kí ni sáà tó ṣe bẹ́ẹ̀?
Wá àfábálẹ̀, kí ló ṣẹlẹ̀? Mi sá fáwọn kan ni.
Ok, o sá fáwọn kan, o tún kó sọ́wọ́ àwọn kan ni. Tó mọ̀ pé ibi tó ń wo yìí náà, ẹkùn jẹrẹ kàṣí ní mí. Ẹ̀wọ́n náà já lóbìnrin. Bí ẹ bá fi rú ẹ̀wọ́ láàárọ̀ Monday, kò tí ì pọ̀ ju níjà wọlé.
Ẹni tí mo pé mi tó ń sọ fún mi ṣé ìyá wèrè ni àyè máa gbà mí àbúrò búkú lélẹ́yìí ni. Èmi tó kémi ni mo jẹ́ obìnrin lójú àbí tó lọ́n sọ pé kíní kan ṣe kíní kan, ṣé òwò mi ni ò máa mọ̀ pé àbí ó máa mọ̀ pé àbó yá wèrè ni.
Yé! Gbèdé lélẹ́yìí o, gbèdé lélẹ́yìí o.
Ó sùn mí.
Ọkùnrin mi ni.
Ẹ kí ló ṣe tó sùn?
Kò sí nǹkan kan, oorun ò oorun yẹn ò kàn kún mi.
Oorun òkun ẹ. Bá mi sọ̀rọ̀ mọ̀ kókò sí nǹkan tó di sọ̀rọ̀, kí ló ṣẹlẹ̀?
Ó ṣá, ó mọ bàbá tí mo sọ fún ẹ pé ó kù fún wa ní bàbá yẹn. Tó ń ṣèṣe ògùn.
Tó má bí bàbá Ifá.
Bàbá Ifá.
Kí ló ṣe wọ́n? Ṣọ́ọ̀ṣì kìíní.
Òkú sí kò sí nǹkan tó ṣe bàbá oníbàbá, èmi gan ni nǹkan ń ṣe.
Kí ló ṣe é náà? Sọ bá mi sọ̀rọ̀, kí ni nǹkan tó ṣe é gangan?
Wọ́n pè mí, wọ́n sọ pé àwọn rí nǹkan kan o. Tí bàbá yẹn bá dẹ̀ sọ pé òun rí nǹkan, ó máa ṣẹlẹ̀. Ní tó bá rí yẹn máa ṣẹlẹ̀ ṣáá ni, àfi tí wọ́n bá tètè sáré sí i. Wọ́n á tún gbà pàtẹ́ dẹ̀ rí nǹkan tó dẹ̀ jẹ́ nǹkan ewu báyìí, ǹjẹ́ kí ni ká ṣe sí i lónìí? Àfi tí máa rí èèyàn tí ó dá mi lójú pé ó nífẹ̀ẹ́ mi, òun ló lè bá mi ṣe nǹkan yẹn. Ẹ jẹ́ ń ṣe fúnra mi. Ó ní rárá o, pé ẹni tó nífẹ̀ẹ́ mi dénúdénú ló lè bá mi ṣe. Táwa ni mo mọ̀ tó nífẹ̀ẹ́ mi, ta ni mo mọ̀ tó nífẹ̀ẹ́ mi dénúdénú tó máa bá mi ṣe? Pé mi ò, ìyẹn ló bá mi báyìí, mi ò mọ̀ bí ṣe máa ṣe.
Ẹ máa wọlé.
Ẹ rọra, yóò dà fún yín, ẹ ní ṣubú dànù, ẹni tó dá tiẹ̀ nù ní kọlù yín. Ẹ wo, ẹ má bínú pé mo dá yín jókòó. Ṣe rí iṣẹ́ tí mò ń jó lágbà láwọn, iná ò gbọ́dọ̀ kú nídìí rẹ̀. Bí iná bá kú nídìí rẹ̀, okùn ayé lè já.
Ṣé wọn ti máa sọ fún ẹ pé àbúrò dádì wa tí wọ́n kù fún wa ní bàbá tó máa ń pọwọ́ dà, tí wọ́n máa ń pè ní bàbá Ifá?
Oh, Bàbá Ifá.
Kò tí ẹ wá ṣe bàbá Ifá nìkan, wo bí ọ̀sẹ̀ ìtura fún gbogbo àwọn aláwo tó ń bẹ nílẹ̀ yìí pátá tún lè ní.
Nǹkan tó tiẹ̀ ṣẹlẹ̀ ní pé tí bá ti sọ pé wọ́n mọ ọ́ padà ní àwọn àjẹ́ pé bàbá Ifá ni wọ́n yẹn, so a máa ń fi rẹ́rìn-ín gbà mí pé bàbá Ifá, bàbá
Ifá ọ̀hún ó sì gbè yín, Ifá ó gbè yín.
Ká má fọ̀rọ̀ lẹ̀ sọ̀rọ̀ nípa nǹkan tí ẹ sọ fún mi, tí ẹ lẹ́rí sí mi pé mo dẹ̀ ní láti tètè ṣe àtúnṣe bẹ̀. Ó ní ó tiẹ̀ bá mi lórí ìrònú yẹn ni ló wá sọ pé kí ló ń ṣe mí, mo sọ pé báyìí báyìí, ló wá sọ pé ah, ìyẹn òun ṣe nǹkan tí ó le, wàá bá òun wàá bá mi ṣe pé ṣèbí kí kóun ti bá mi ṣe tutù ẹ̀ kó gbogbo ẹ̀ dẹ̀dẹ̀ rọ̀ ni nígbà tí ò lakú lọ, tí ò lakíní lọ, kóun á help me. Òun lèmi dẹ̀ mọ̀ tó nífẹ̀ẹ́ mi jù, tèmi náà dẹ̀ mọ̀ pé mo nífẹ̀ẹ́ gidigidi.
Dákọ̀ aya mi, èmi ò mọ béèyàn ṣe ń béèrè ọ̀rọ̀ lọ́wọ́ èèyàn tẹ́nu òfin ní bó.
Ẹ lè béèrè.
Kí n béèrè?
Bẹ́ẹ̀ni.
Yóò dáa fún ọ. Torí béèyàn bá rírú rẹ̀ yìí, tó bá sọ pé òun ò rí èèyàn, ó ń tọ̀ wọ́n ti sọnù tí ó mọ̀ ní. Kò sì sẹ́ni tó lè rí he. Dákun, ṣé lóòótọ́ ló fẹ́ràn rẹ̀?
Ah! Ẹ wo, mi ò lè fọ̀rọ̀ wọn ṣeré rárá. Mo nífẹ̀ẹ́ wọn dénúdénú, tọkàntọkàn ni mo nífẹ̀ẹ́ wọn. Ṣé bó ṣe wà ìtọ́jú kò yìí tó bá wò sùsùsù tó sọ pé ẹ léni yìí o, òṣùpá ojú ọ̀run yìí tó lé rororo yìí ni mo fẹ́ jẹ. Tí ọwọ́ mi bá débẹ̀, máa kà fún un. Níbi tí mo nífẹ̀ẹ́ wọn dé.
Aya bí irú tiẹ̀ sọ wọ́n ni. Àárín yóò sì ní dàrú. Eléṣù ní wàyé yín. Eléṣù ní wàárín yín. Ṣeun. Wá wo bí aya mi, ó bá dọjọ́ rọ̀, èmi rẹ̀ tó ní gbólóhùn tá a jọ sọ.
Dà.
Ó ti yé. A jọ ní gbólóhùn ọ̀rọ̀. Pẹ̀lú Lájùwọ̀n. Ọlájùwọ̀n. So sáà tí ń gbọ́ mi dáadáa. Ẹ̀yin dákun, ó yẹ kí n ti kì ọ́ nílò yìí kó tó kù lọ́dọ̀ mi lánàá. Àmọ́ sí lọ́kàn mi fò. Ẹ̀yin, ọkàn mi fò. Ìkìlọ̀ pàtàkì ni ó. Mo sì fẹ́ kó tẹ́tí gẹ̀lẹ̀ jẹ́ kó gbọ́ mi. Ṣé o mọ̀ pé ẹ̀fún ọmọ alájèrè dẹ́, èdè tí lọ́mọ alájèrè òjé, àtẹ̀fún àtẹ̀dì, ẹrú olúfẹ́ làwọn méjèèjì. Ọmọ olúfẹ́ ni wọ́ o, má jẹ́ kẹ́fún fún ọ o. Tó o bá ti wá fẹ́ kẹ́fún fún ọ, gbọ́ kìlọ̀. Sórí ọmọbìnrin tó mú wá táwọn ayé dẹrù lórí, ó ti wà lápá kan ayé, ẹsẹ̀ kan ọ̀run o. Ó ti wà lápá kan ayé, ẹsẹ̀ kan ọ̀run. Àwọn ìyá mi àjẹ́ wọ́n ti rán níṣẹ́ tí ò fẹ́ jẹ́. Sọ wá rí kìlọ̀ rẹ̀ rẹ́ o. Ọmọbìnrin wọn ò gbọ́dọ̀ dẹsẹ̀ wọnú ilé rẹ mọ́. Níjọ́kíjọ́ tó bẹ́ẹ̀ lè fẹsẹ̀ bá nú ilé rẹ, àbọ̀ fẹ́ sùn mọ́júmọ́, òkú lẹ́lẹ́jà ń ta o, yóò kú sínú ilé rẹ ni o. Bọ́ bá sì ti kú sílé rẹ, sọ ọmọ pé ó ti jẹ̀bi ìjọba nu. Ò ní jẹ̀bi ìjọba, èmi ló sì ní jẹ̀bi ìjọba. Mọ́jọ́ dénú ilé rẹ mọ́ o. Ó ti dèwọ̀. Èjì ọ̀rọ̀ àtojú wọn gbọ́dọ̀ fojú kanra wọn mọ́. Níjọ́ tí èjì ọ̀rọ̀ àtojú bá fojú kanra wọn, ọjọ́ náà lẹ́wọ̀ ojú máa ń bàjẹ́. Tó ti gbọ́? O ṣeun. O ṣeun.
Apá.
Yes, sir.
Uniform ẹ̀dá. O wọ uniform. O ní uniform, o wọ̀. Torí pé mo ti rí ẹ last Sunday tó wọ uniform tí mo feel pé okay, weekend ni, pé jẹ́ kí n fi ẹ́ lẹ̀, tí mi ò sọ̀rọ̀ ló ṣe feel pé kò yẹ kó wọ uniform. Àbó ní uniform? O ní, but o feel pé kò sí nǹkan tó máa ṣe. Next time tí n bá rí ẹ tó wọ̀, wá dá mi mọ̀. Ìyẹn kọ́ ni mo ṣe pè ẹ́ ṣá anyway. Etí ẹ mélòó, apá?
Méjì ni sà.
Kí ló fi ń ṣe?
Mo fi ń gbọ́rọ̀.
Good. Fi ń gbọ́rọ̀. Ọmọ lady tó ń pè ní Tẹ́niọlá tó máa ń wá bíbá yìí.
Mo mọ àwọn ọmọ mi wà, alálùbáríkà wọn. Èmi náà tiẹ̀ ti fẹ́ pè yín kí n sọ fún yín pé kẹ́ bá mi dúpẹ́ lọ́wọ́ gbogbo ìgbàkigbà tó bá wọlé. Àwọn máa ṣèyàn o. Ògo wọn ó dẹ̀ ń búyọ, Ọlọ́run ní jẹ́ kí ògo wọn wọ òkun. Àwọn gangan náà sọ fún mi pé Monday to Friday ni kí n máa wọ uniform, tí bá ti wà ní weekend, bóyá Saturday àbí Sunday, kí n kàn máa wà on casual. In short, àwọn ló ń ra àwọn ìléfò Illuminati fún mi tèmi náà ń ṣàṣàrà.
Ok. Ṣé o rí bọ́n ṣe ní àlùbáríkà tó yẹn? Bẹ́ẹ̀ ni wọ́n ṣe ní lè débi báyìí mọ́. O ò gbọ́dọ̀ gbà wọ́n láyè kán wọnú compound yìí mọ́. Èmi wá ń sọ fún ẹ pé ọjọ́kọ́jọ́ tí obìnrin yẹn bá dá ẹsẹ̀ wọnú ilé yìí, ìjọ yẹn lèmi máa pa wọ́n.
Ẹ máa pa mí sà.
Yes.
Ẹni tí wọn bá dé.
Get out.
Kí ni wọ́n sà?
Get out.
Ah, ogun ti dé.
Fúnṣọ́.
Yes, dear.
Kí ló wà láàárín ìwọ àti lady yẹn?
Lady wo ni?
Ẹ màmá kò dẹ̀ dàbí kí ló ń pè?
Ọmọ àdúgbò mi lásán ni, kò sí nǹkan láàárín wa.
Fúnṣọ́.
Yes.
Ó ṣe wò pé kò sí nǹkan kan láàárín wọn.
Yes, I am sure.
You know I love you so much.
I know.
Kò dẹ̀ sí nǹkan tó béèrè tí mi ò kí ń ṣe. Mi ò ní fẹ́ kó hurt feelings mi. Please.
Oh, please. You just broke my heart. Why on earth tí wàá fi rò pé èmi Fúnṣọ́ ọmọ Adéolú mo capable àti hurt feelings ẹ àbí feelings anybody for that matter? Baby, I can never cheat on you. And you know why I will never cheat on you.
Why?
Because I love you too much. Baby, I love you.
I love you too.
And you are beautiful too. Your mama boy you well. Kò sí wàhálà, okay.
No,
Fọkàn balẹ̀ wọ́n ni.
Coded. Coded mọ̀. Wàhálà ti wà o. Àǹtí mi, wàhálà ti wà o. Ah! Wàhálà ńlá ló wà nílé ìmọ̀ yẹn sọ fún yín. Ah!
Wàhálà ti wà ládùúgbò tá a wà.
Ẹ
Kí ló máa ń ṣe báyìí ná? Ta ló fẹ́ bá fa wàhálà ládùúgbò tá a wà? Ẹ ṣé tí wọ́n bá mẹ́rin wọn gbóhùn ìrìn. Ẹ tó bá wá mọ̀ ṣá, ṣé wọ́n ń jiyọ̀ lọ́bẹ̀ ni?
Ó sún mi o.
Wọ́n bẹ fa wàhálà ládùúgbò yìí.
Ẹ̀yin àǹtí mi, ta ló fẹ́ bí mi pò ó? Ó yẹ kẹ́ mọ owó àbúrò tẹ̀ ní wọn bí wọ́n kú nílùú yìí. Àní màá rí boyfriend yín ni. But mú tún irú wọn àtọmọ ẹ̀lẹ́kan ọmọ kan ṣẹlẹ̀ láàárín àwọn méjèèjì o. Ó ń fẹ́ gé ẹni náà. Ah!
Sọ nǹkan mi. Sọ mí.
Ẹ wọ àǹtí, ẹ kò fọ́ ni o. Mo gbogbo nǹkan lẹ máa ń mú ṣeré-ṣeré. Mo ń sọ fún yín pé mo rí bọ̀dà Fúnṣọ́ olólùfẹ́ tí àti babe kan. Bá mo ṣe ráwọn méjèèjì nǹkan ń lọ láàárín wọn ẹ̀ ń kàrọ̀ bíi pé kìnnì. Ah!
Kò orí boyfriend ti tèmi pẹ̀lú obìnrin.
Bẹ́ẹ̀ni.
Wọ́n á wà ní romance.
Ọmọdé mo ṣe rí wọn kó fún àwọn ọmọ náà káì. Ah, gidi gan ni.
Ẹ ti rí o, ẹ ti rí o pé mi ò fẹ́ fa wàhálà o. Jẹ́jẹ́ mi lèmi máa jókòó tó máa kó wèrè wá bẹ́ mi lábẹ́ tèmi. Ẹ ti rí o.
Ewu àǹtí mi, no time to check time. Ah, kò sí time pé ilé ìtẹ́ ìṣe yìí kò fọ́n níjàre. Àwọn tẹ́kẹ̀tẹ́ ká lọ síbẹ̀ ká gún díẹ̀ ká yí lọ́rùn ká ṣe kíní ẹ̀ fún lásìkò ẹ̀dẹ̀ ń rẹ́rìn bíbá kí ló ṣẹlẹ̀ náà? Ah.
Ẹ̀rín ìkà ẹ̀ ní tó fi máa mọ̀ tá fi máa yanjú ẹ̀.
Ẹ̀ ok. Ó yà.
Ó yá.
Ah, ẹ jẹ́ ń sọ̀rọ̀ lélẹ́yìí. Coded mama. Ṣèbó inú mẹ́ta ń wá kiri lánàá lélẹ́yìí tó ń bẹ pinnu level yẹn.
Okay. Ìwọ ló wà nínú A4 paper tó lọ ń build àbí? Ayé kò mọ̀ pé Bọ́lájí kò dẹ̀ wà around ló ti yí ẹ̀.
Ní gbogbo nǹkan tẹ́ ń sọ yìí mi ò understand. Kí ló ń ṣẹlẹ̀ ń bí báyìí? Ṣé mi àti yín mọ́ra rí tẹ́lẹ̀ ni?
Ṣídìí tún lọ́rọ̀ lẹ́nu ni. Ẹ wo bóyá kẹ́ ṣe kíní ẹ̀ fún, no time to check time now. Ah ah.
Ó mẹ́bí bó máa mọ fún ṣọ́nà àbí? Àbò mọ fún ṣọ́.
Èmi ò mọ̀ pé torí ọ̀rọ̀ Fúnṣọ́ ti tèmi nìkan lẹ ṣe wá. Tó bá wá jẹ́ pé torí ẹ̀ lẹ ṣe wá wá o, ìwọ fúnra ra ẹ̀ gangan wàá lọ bá Fúnṣọ́. Wàá béèrè irú èèyàn tèmi náà jẹ́ lọ́wọ́ ẹ̀.
Èmi? Sandwich tẹ́mi yọ jẹ ni wọ́n lọ ń yọ búrẹ́dì tì. Ṣé fẹ́ butter bread ló ń yọ tí ní àbágẹ́gẹ́ bread? Láyé ẹ̀ máa bàjẹ́ ni. Bọ́lájí kò dẹ̀ ní kí o ṣe bí wèrè. Ó lọ mọ fún ṣọ́. Ó wá tún sọ pé fún ṣọ́ títí wọ́. Á jẹ́ kó mọ̀. Àwa sísàlẹ̀ bẹ́ẹ̀ mi sọ̀rọ̀ ni èmi kọ́ ló máa wà lórí òkè lórí ẹ̀dá tó máa bá sọ̀rọ̀ tó máa fi ìkó mi ò ga jèmi lọ.
Gbélé ìwà jàre àwọn báàgì 200 ẹ̀ rí. Big girl no money.
Ẹ kọ́ ni máa fún ẹ ò bọ̀ wá mọ̀. Má lè fún ẹ lẹ́yọ̀kan yẹn fún ṣọ́kan tó jẹ́ boyfriend ẹ tó ń ṣe kíní yẹn fún ẹ. Á mọ̀ pé mo ti débi.
One blow seven down.
Bọ́lájí kò dẹ̀ ló ń kí wọn bí ìyá èèyàn. Ó yẹ olórí burúkú ọlọ́tún aládùúgbò tó ti fẹ́ gbẹ ọkọ̀. Ẹ tó ti fẹ́ sáré gbẹ ọkọ̀ kí n fún ọ jẹ. Èmi! Èmi!
Ẹni sùúrù. Yìí ò dáa gbọ́dọ̀ bá ìwà ìjà máa lọ.
Jẹ́ kí.
Àjọ bá wa ń bí kí ló ṣe bí a máa lè jà kú òbí. Wọ́n gbọ́dọ̀ bá wa ń bí ìbẹ̀rẹ̀ iṣẹ́ pàtàkì náà.
Bros, ẹyọ kí lẹ tún fẹ́ gangan?
Ilẹ̀ ń wá tẹ́ ẹ rójú tán tẹ́ tí wá wá ìrojú kiri. Tout tẹ́ ń tẹ̀lé, Júmi ló pè mí sí. Ìpè tout yẹn àtàbúrò ẹ̀ wọ́n kóra wọn jọ, wọ́n wá lu òun mọ́lẹ̀. In fact, bó ṣe ń bá mi sọ̀rọ̀ lórí fóònù, ẹ̀yin gan máa ti mọ̀ pé wọ́n ti ṣe é léṣe jù.
Túnjí, ọ̀dẹ̀ ni ẹ. Ṣé mi lè bá sọ̀rọ̀ tó ń lọ sí mi lójú, tó ń gallivant, tó ń ṣe, tó ń mọ? Kí ni problem ẹ náà?
I'm sorry, bros. But bros, I need to tell you the truth. Lady yìí ń kó stain báyìí, ó ń stain yín.
Shut up, my friend, shut up. Ṣé wọ́n ní wàá sọ ẹni tí mo fẹ́ bá rìn fún mi?
But
I said shut up. Nǹkan tí mo fẹ́ mọ̀ gbogbo ni pé ṣé Coded àti àbúrò ẹ̀ ló sọ pé wọ́n lọ nájú mi mọ́lẹ̀?
Bó ṣe sọ fún mi.
Wọ́n nájú mi. Ta ló sọ fún ẹ? Júmi ló sọ fún ẹ fúnra bí wọ́n rí.
Pè mí lórí fóònù ló ń bá mi sọ̀rọ̀.
Ok, mo ti gbọ́. Just come out. Bọ́lájí máa bọ́ ń ta mi fẹ́ wọlé sẹ̀. Come out. Stop, stop. Nonsense tó ṣe má ever ṣe irú ẹ̀ mọ́ ever. Àkí ló ṣe ẹ́ tí wà tàbúrò ẹ̀ lọ nà ojú mi náà? Ìyàwó mi lẹ lọ nà ẹ̀ náà. But what? Fi mí lẹ́jọ́, ó ní nǹkan tí èmi àti ẹ wà. Bá a dẹ̀ ṣe wà yẹn náà ni kò filẹ̀ sí o. Tí o bá tẹ́ lọ́rùn bẹ́ẹ̀ kò sún. She's my babe.
Bẹ́ẹ̀ni kò máa bímọ tèmi náà.
And so fucking what? And so what? Me like her. Do not touch me now. You have to promise me pé ò ní ṣe irú nonsense ẹ mọ́. O sì fẹ́ máa rí mi. If you still want to see me, then you have to stop. Is that understood?
Ti yé mi.
I like you. No, not today. Not today, not today, later. Later.
Ǹdẹ̀ ọmọjọ́ rún lọ. Ó tiẹ̀ wá nù bẹ̀yẹn ló dáhùn. Mo fẹ́ ṣí gate kó jẹ́ kí n wọlé jàre.
Ṣìṣì ṣì nù. Ẹ má bínú, ibo lẹ fẹ́ wọlé sí?
Kí n wọlé, ṣí gate fún mi, mo fẹ́ drive wọnú ilé.
Mi ò lè ṣílẹ̀kùn, ẹ̀ lè wọ bí.
But kí ló ṣe é tó ń what are you talking about? Kí ló ń sọ ọkàn sọ̀rọ̀ kọ̀tọ̀kọ̀tọ̀?
Ó dà, ẹ jẹ́ kí n kúkú ṣàlàyé fún yín. Ọ̀gá òsínlẹ̀, ọ̀gá ti travel lọ sí state.
Ta ni òsínlé tó travel lọ sí state? Ọgọ́ òṣìṣẹ́ wo ló lọ sí state? State wèrè wo? Ṣé tí mo ṣe pè lánàá sí fóònù ẹ̀ ring?
Nígbà tó wọn lọ àlùkìyámọ̀, Ọ̀yọ́ State lọ̀gá lọ. Ṣé tẹ bá pe fóònù wọn lọ́yọ̀ kò ní lọ ni.
Ó dà, ọ̀rọ̀ ẹ ti yé mi. My friend, you open the door and let me come inside.
My friend, I will never open this door. You cannot enter. Ẹ ayẹwo, ẹ jẹ́ kí n sọ nǹkan kan tẹ́yin ò mọ̀ fún yín. Sẹ́rí adé fún ìjì àgbọ̀lọ̀ tí ikú ń pa wọ́n rọ̀gbàrọ̀gbà, tí ń pa wọ́n rèwerèwe. Ó ní ikú tí ó pọ̀ dẹ́ ń bẹ lọ́rùn àpò, èyí tí ó pàgbé ń bẹ lọ́rùn ìgbè. Tí n bá fi lè jẹ́ láǹfààní àti lè wọ́ bí ikú ti pè mí nu, ẹ sì ní jẹ́ kíkú ó pè mí ní fún yín láǹfààní àti lè step in.
Ok, gbogbo ọ̀fọ̀ tó ń pa ìlú dífá fún wípé kí ni mo mú wá fún ẹ. Sì jẹ́ kí n drive wọlé, tí bá wọlé máa fún ẹ ní nǹkan náà. Kí ni big deal? Mo máa dé nìyí.
Ẹ wo bí mọ̀dámù gbà kan ṣe ronú. Ẹ wo madam, ex madam, I can never ever open this gate for you to step in anymore. Ẹ lè wọ bímọ, aláṣẹ ti wá látòkè, bẹ́ẹ̀ ló sì gbọdọ̀ rí, and that's final.
My friend, will you just open this gate for me? Kò yẹ pọ̀ fún òṣì látàrọ̀.
Alẹ́ mi wọ bí ẹ ṣe lágídí báyìí. Ó dà ṣe bẹ́yìn náà gbọ́ tí mò ń supò gidi lẹ́ẹ̀kan, tí mò ń sọ̀rọ̀ bíkú bíkú bíkú. Tẹ́yìn náà bá sì fẹ́ kíkú pa yín, tẹ́ ẹ sì fẹ́ pẹ́ láyé kan rí kété, ẹ̀yin náà tí a fẹ́ mi ara yín ẹ̀wẹ̀ ń ta mọ́tò and zoom off.
Èmi tẹ́ ní ọlákẹ́mi máa wọ inú ilé yìí.
Mọ́tò ọ̀gá kan níbọ̀.
Àwọn ọ̀dà.
Ẹ lọ́rọ̀ gbọ́.
Bàbá ìsìn ó sì bẹ́ẹ̀ gan o. Ibo kí ló ń ṣẹlẹ̀ náà?
Mo ti wá rójú jà ní làṣà báyìí. Mo owó kílẹ̀ tí wàá ṣe sí.
Ah, kí ni mo ti ṣe sí? Nǹkan tí mo ṣe ló lọ lọ́ọ̀kan yẹn. Mo ti sáré sókè, mo ti sáré sílẹ̀. Ìgbà tí ò yé mi ni mo tọ̀ ẹ́ wá yẹn. Nítorí pé mo mọ̀ pé ìwọ lọ lọ́wọ́ ọ̀tún ẹ̀, ẹ sún mọ́ra yín, ẹ sún mọ́ra yín dáadáa. Because ó ti tojú sí mi. Látijọ́ táìsàn yẹn ti bẹ̀rẹ̀ sí, gbogbo inú ilé ń já fíkán ni, òórùn yìí pọ̀.
Lè ti pọ̀ jù o. Ah! Òórùn yìí ò dáa. Mo ń kan mo mọ́ra látàárọ̀ ni. This is too much.
Ah, òun fọwọ́ bomú. Kí ló tí ì rí? Ó ti má wa lára. Bá ṣe ń ìgbà míì tá bá tilẹ̀kùn mọ́, á tún gba abẹ́ ilẹ̀kùn jáde sí wa. Ah, ó ti sú mi o.
Ẹ gbà mí o.
Pẹ̀lẹ́.
Mi ò ní kó lóko má roko. Mi ò ní kó lódò má rodò. Mi mẹ́ tí mo ṣe o. Ta ni mo ṣe kó jọ kó dáríjì mí o.
But jọ̀ọ́ má bínú. Kí ló fi ìpàlẹ̀ ṣe sí kíni?
Èmi máa lọlé. Màá lọ sọ fáwọn parents wa. Bí o máa rí nǹkan ṣe sí. Ah! Mo bí o ṣe ti pọ̀ jù.
Ó ti tojú sẹ́mi o. Òórùn yìí gan-an kò jẹ́ kó lè lọ sí ibi tó ti ń ṣọ̀rọ̀ ajé ẹ̀.
Ah! Èèyàn gbọ́dọ̀ máa gbé òórùn yìí náà káàkiri. Ah!
Pẹ̀lẹ́. Ìjọba ń ṣí wíńdò yẹn.
Alhamdulillah, Alhamdulillah, Alhamdulillah. شهد الله أنه لا إله إلا هو والملائكة أولو العلم قائما بالقسط لا إله إلا هو لا إله إلا هو العزيز الحكيم. اهدنا الصراط المستقيم. الحمد لله رب العالمين الرحمن الرحيم. اهدنا الصراط المستقيم. الحمد لله, الحمد لله, الحمد لله رب العالمين. الحمد لله رب العالمين. Ẹ pẹ̀lẹ́ bàbá.
Ṣé wọn afa?
Ọlọ́run gbàdúrà wa.
Àmín.
Àlùbáríkà nàbì. Ìyàwó yín tí ẹ ń sọ, tí mo bá lè rí wọn láti bá wọn ní gbólóhùn, gbogbo nǹkan tẹ́ ẹ ló ń ṣe wọ́n, tán bá ti dáhùn sáwọn ìbéèrè tí mo fẹ́ bi wọn, àlùbáríkà nàbì wa Muhammad, àlàáfíà ó dé bá wọn.
Ah, ẹ lè rí wọn, ó wà nílé.
Ẹ ọ̀dà, ṣé a lè máa lọ báyìí?
Ah, tí iṣẹ́ ò bá pẹ́ ni èèyàn kan ń pẹ́ sí àfà.
Bismillah. Ẹ pẹ̀lẹ́ ìyàwó. Ọlọ́run á ṣàlékún àlàáfíà. Alibarika Nabi Muhammad sallallahu alayhi wa sallam. Ẹ ìyàwó, ẹ má bínú. Gẹ́gẹ́ bí nǹkan kan tí a rí biruhi wa aini tó fi hàn mí, ó láwọn kankan tí ẹ ti ṣe láwọn ìgbà kan tó jẹ́ àwọn nǹkan tí ò dáa, tó ṣe á ṣe wípé tẹ́ bá lè sọ àwọn nǹkan náà pé tó àwọn nǹkan báyìí báyìí ni gbogbo nǹkan tí ó ń ṣe yín yìí, à á lè rí ìyanjú sí i, yóò lè lójútùú. Ẹ bá lè sọ, àlàáfíà ó dé báyìí.
Ẹ wò àfà.
Naam.
Ṣe rí, mo mọ ọmọ mi dáadáa, mọ̀mí náà dẹ̀ mọ̀ mí. Mi ò rò bí mọ́mí ṣe àwọn nǹkan tí ò darí ní ìgbésí ayé bí ó pẹ́ ta tijọ́ wà.
Ẹ bàbá wa, ẹ bẹ́ẹ̀ ni, èèyàn dáadáa ni wọ́n, á sọ pé wọn kì í ṣe èèyàn dáadáa, àmọ́ ẹ̀yin ẹ jẹ́ ká jẹ́ṣẹ́ tọ́lọ́run fi rán wa, ẹ̀yin sáà máa wò ó ti yín ná.
Bàbá, ibi tẹ́ ẹ sọ̀rọ̀ dé àti ibi tẹ́ ẹ sọ̀rọ̀ dé ó ti yé mi.
Naam.
Àsìkò ẹ̀san ló ń ké yìí.
Fọlákẹ́, ó dẹ̀ ti ń bá ẹ sọ̀rọ̀ títí ó dẹ̀ ń tì mí lẹ́yìn, ó dẹ̀ fi ń yán mi lójú. I mean, kí ló fẹ́? Mo ti ní kó bá mi bá àǹtí ẹ sọ̀rọ̀ abẹ́gbọ́n ẹ̀ dẹ̀ ni. Jẹ́ kó jẹ́ girlfriend mi, máa tọ́jú ẹ̀. Wo, ó mọ̀ mí now. You know me. Elépo ló lèrè. Àwa ti tajà, ti tepo, àti jèrè, ó wà nílẹ̀. Jẹ́ kí n náwó lórí ẹ̀gbọ́n ẹ̀. Listen, Ṣorí tó bá lè bá mi ṣe, ìwọ kan sọ anything tó bá fẹ́.
Ẹ kò sí wàhálà, ṣé àǹtí mi kékeré lọ́rọ̀ àǹtí mi nà.
O kò tí ń sọ báyìí látijọ́ yìí. Talk to her. This is not the first time we're talking about
But this time around, ẹ fọkàn balẹ̀, mo assure yín. But kọ́kọ́ tó kàn bá fún mi ni pé ìyàwó yín, ṣé kò ní sí problem pẹ̀lú wọn?
For crying out loud. Ó ṣe gbàgbé ìyàwó mi. Leave my wife out. Ṣé òun gan mature, kò ń ṣọmọ kékeré. Fi ìyàwó mi lẹ̀, òun ọ̀tọ̀, ìyàwó mi ọ̀tọ̀. Ṣorí tó bá ready, mo fẹ́ fẹ́ ni o.
Ẹ tó bá jẹ́ bẹ́ẹ̀, she is yours forever, trust me. She is yours already. She is yours already.
Ó fi style kan wò mí bọ̀. Ayé ó bó ṣe ń ṣe mí yẹ kí n lọ bá sọ̀rọ̀ ń sìn.
No, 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 later.
Ẹ sure.
Ẹ jẹ́ kí n tètè lọ bá wọn. Ẹ ṣé.
Ẹ ṣé. Kó bá mi kí.
Sísá mi, ẹ já máa lọ.
Hello.
Bàbá.
Bóòní.
Mo ti ṣe tán.
O ti gún tán?
Bẹ́ẹ̀ ni.
Ewé iná tí mo ní kó fi sí, ṣé o fi sí?
Mo ti fi sí.
O fi sí?
Bẹ́ẹ̀ ni.
Mélòó lewé náà?
Mẹ́sàn-án náà ni.
Ọ̀kàrí, ọ̀yà, náà sọ.
Ó dá, mo ti.
Ọ̀dà, o ṣeun. Tí ẹ̀dùn náà, egbò ẹ̀gbẹ̀sì àtẹ̀wé jẹ́ǹjẹ̀mí tí mo kó sí lẹ́gbẹ̀ẹ́ wọn. Má fọwọ́ kàn o.
Mi ì fọwọ́ kàn rárá.
Má fọwọ́ kàn o.
Mi ì débẹ̀ rárá.
Ọ̀yà, kíákíá. Ẹ ǹlẹ́, ẹ kú jókòó.
Ẹ rọra sà, ẹ kújọ́ mẹ́ta.
Ẹ kárí.
Ṣé ẹ dẹ̀ bínú pé ó tójọ́ mẹ́ta tí mo ti yọjú sí yín?
Ìbínú wẹ̀, ayé ní.
Yes. Ṣé rí, ọ̀rọ̀ kékeré kan ló jẹ́ kí n sáré wá síbí báyìí. Ọ̀rẹ́ mi yìí, òun ni mo mú wá. Ó ní ìṣòro kan ni, ó ní ìjákulẹ̀ ọkùnrin. Ó ti wá, ó ti ń pọ̀ jù, ojú kékeré la fi ń wo tẹ́lẹ̀, ṣùgbọ́n ó ti ń kọjá agbára. Òun ló jẹ́ mú wá. Mo dẹ̀ mọ̀ pé tá a bá débí, òkè ìṣòro wa ó ti di pẹ̀tẹ́lẹ̀.
Bí wọn bá ní sí ọgbọ́, obìnrin tó rẹwà látòkè délẹ̀ báyìí, òun ni olórí ọkùnrin tó tó Elédùmarè. Ọgbọ́ bó ti rí nù.
Bàbá, bó ṣe rí nìyẹn o. Ẹ wò, ọ̀rọ̀ yìí ó ti sú mi. Mi ò mọ̀ bí àwọn ti ẹ̀ bí àmì máa ń rùn sáwọn ọkùnrin ni, bàbá, kò yé mi. Tá bá ti jọ wà pọ̀ báyìí, tó bá dìgbà díẹ̀ báyìí, wọn ti ẹ̀ ní gbé kọ́ mi mọ́. Ó wá nìkan tó wà lọ́wọ́ mi ń sìn, bàbá. Gbogbo nǹkan tẹ́ máa bá mi ṣe sọ pé anything tí bá ti bá sọ, gbogbo nǹkan tí mo bá fẹ́ báyìí ló máa ṣe fún mi, tó máa fẹ́ mi sílé gẹ́gẹ́ bí ìyàwó. Bàbá, ẹ jọ̀ọ́.
Ayé tó tó àkàmàrà, ẹni báráyé tí ò sá, onítọ̀hún ò ráyé rí. Ẹ tó tó ayé o. Ọ̀dà kò sí láburú, Elédùmarè ọkọ̀ wa mọ̀ sí. Ọ̀rẹ́ rẹ mọ̀ mí lánàá kó tó dòní. Ọmọ orí èèyàn tí mo jẹ́, èmi agbélé dáfá, agbẹ́yìnkùlé mọ iye tó wù. Mo mọ̀ fún mo mọ̀ gbè, mo mọ̀ pàdé àwọn ọlọ́jà lórí tètè. Ojú mi tó lé ó tó ko. Iṣẹ́ tó gbé wá bá mi, iṣẹ́ kékeré ni, ìtì ọ̀gẹ̀dẹ̀ ni, kò tó ń tà yàdá sí. So ti gbọ́, fọkàn rẹ balẹ̀. Wọ́n ràn ọ́ lọ́wọ́, èmi mo wí bẹ́ẹ̀. Èmi náà ní irú rẹ nulẹ̀, bí n bá ṣe fún ọ, èmi náà rò rè mí gbàgbọ́ mi, fọkàn rẹ balẹ̀. Wá wò, bí n bá gbéṣẹ́ náà fún ọ tán, ọ lọ rè bù sínú oúnjẹ fún ọ ni. Bó bá ti lè jẹ́, ọ parí. Iná ràn, ó kọ ọmọ tí ó kọ́ ọ bẹ́ẹ̀rù. Abọ́gbọ́, bó bá ti ṣèyí fún ọ ti tán, ẹ̀yin Elédùmarè ó fún wa sí. Ọ̀yá, dìde kó tẹ̀lé mi.
Ẹ ṣé sà.
Ẹ ṣeun bàbá.
Ọ̀rẹ́ mi, ẹ ṣé.
Tẹ́ni.
Gbádébọ̀.
Tẹ́ni. Mi ò ní wojú ẹ this time round. Torí tí n bá wojú ẹ, mi ò ní sọ nǹkan tí mo fẹ́ sọ.
Èmi fẹ́ wojú ẹ.
Tẹ́ni, lóòótọ́, mo mọ̀ pé o nífẹ̀ẹ́ mi. But Tẹ́ni, má fún mi lẹ́jà jẹ mọ́. Kọ́ mi bó ṣe ń pẹja. Má fún mi lábọ̀ jẹ mọ́. Fún mi lódìdí. Mo fẹ́ fẹ́ ẹ tán ni, Tẹ́ni. See, èmi, I'm just tired of this roadside thing. I'm getting tired of it. I want you, mo fẹ́ fẹ́ ẹ tán ni. Kò sọ nǹkan kí nǹkan tó bá fẹ́, anything tó bá fẹ́. I want you, mo nífẹ̀ẹ́, as in, mi ò rí ẹni obìnrin tó wù mí láyé yìí mọ́ yàtọ̀ sí wọ.
Gbádébọ̀, it's not like I don't love you. But
There is no but here, Tẹ́ni. Kò sí but kankan nínú ọ̀rọ̀ tó wà nílẹ̀. I mean, look at it. Wo now, look at it. Bó bá ṣe wà deeper tó, sórí irú àwọn tó bá ní nǹkan tá ní yìí, ó ń ṣe boyfriend and girlfriend. Man, mo fẹ́ fẹ́ ni, mo fẹ́ fẹ́ ẹ tán ni, as in, mo fẹ́ fẹ́ ẹ sílé. I want you, mo fẹ́ fẹ́ ẹ tán. I'm tired ká máa pàdé ara wa nínú mọ́tò, ká máa pàdé ara wa ní hotel. I don't like it.
Gbádébọ̀, you're married. You're a married man.
Yes.
O kàn fẹ́ jẹ́ kémi àti ẹ kàn máa ní relationship by the side ni.
Jọ, for crying out loud. Fine, I'm married. But I love you. Mi ò dẹ̀ sọ ṣé o pè mí pé ó fẹ́ rí mi tí mi ò wá ni.
Okay, kí ló fẹ́? What do you want?
Ṣé tí mo bá ní kó léyàwó ẹ̀, ṣé o máa lè lọ? Leave your wife.
Tẹ́ni. You know something? Wọ́n máa ń sọ̀rọ̀. Wọ́n á ní Ọlọ́run má jẹ́ kí èèyàn mọ ìyá ara ẹ̀. Ó mọ ìyá ara ẹ̀ lọ́dọ̀ mi. You don't know how much I love you. You don't know I'm crazy about you. Okay, tó bá jẹ́ tí ìyẹn ló fẹ́, ṣe bí nǹkan tó fẹ́ ni. Kí ìyàwó mi kó jáde lọ. Fine! Ṣé látijọ́ tèmi àti ẹ ti wà? Ni mi ò ti nífẹ̀ẹ́ yàwó. I mean, mi ò rí as anything. Kò jẹ́ anything life mi mọ́. Okay, wọ́n náà wò. Sometimes I lè lo 2 weeks, 2 months, 3 months lóòótọ́ tí mi ò ní lọlé. Jẹ́ kí n burst brain. Àtijọ́ tí mi àti ẹ ti ń ṣe, mi ò bá yàwó mi nìyẹn. Ó kò wá fún lọ́wọ́ ni. I don't have anything to do with I. Sure, okay. Kí ni date ẹ ni? Today is Tuesday. Just do me this favor. Jẹ́ kí n lọ sí lẹ́sìn. Àtòun àtọmọ ẹ̀ jẹ́ kó pack ẹrù wọn lẹ́ni àtọ̀la. By Thursday, I'll send them away. Then èmi máa wá sí ìgbà máa gbé wọn. Wọ́n kàn sọ fún mi pé o ti ready njọ Thursday. I'll be here.
I will move in into your house.
I'm doing that already. I'm doing it already. As in, mo ti ń bẹ̀rẹ̀ sí ní ṣe báyìí.
Babe, ó máa ṣe, ó máa.
Tẹ́ni, I love you.
Ó máa léyàwó ẹ̀ jáde.
Tẹ́ni, mo nífẹ̀ẹ́.
I will pack in.
I love you. See, kò sọ anything tó bá ti fẹ́, ṣé ìyẹn nìkan ló fẹ́? Àbó tó fẹ́ anything?
Mo ti wà ókè pẹ̀lú.
Sure.
Baby, thank you.
Kékeré ni. Kékeré ni.
Sáré ṣe lè pápápá kí ìyá ètò ṣetán kó má lọ máa bínú pé kí yóò tètè jí. Ah, baby, ah, ṣé wàá pa? Ó ti ṣetán. Tó sáré fún mi ní 5 minutes, ẹ sáré nù apá bíbá ìtàn. But bàtà ikọ̀ ni mo nù náà, ìkejì yẹn ni mo nù. Well, eléyìí náà wà òkè, mo ti nu eléyìí náà lánàá. Ah, this is your bag, you looking beautiful. Ah, ṣé báàgì yìí ló ó ṣe gbé báàgì tó jọ tó ní jean colour yẹn, that blue one tí máa ń gbé jáde yẹn? You don't like it? Ah, kí ló fẹ́ kankan? Sọ nǹkan tó fẹ́ fún mi. Àbí kí sáré gbé ẹ lọ ni? Ok, oúnjẹ tá a sè lánàá yẹn, o lè má like ẹ mọ́. Mo wò bí a kì í ṣe ẹ̀fọ́ rírò pẹ̀lú àwọn fresh fish, àwọn cocoa fish yẹn, bóyá sẹ̀mó ló fẹ́, ó dẹ̀ lè jẹ́ yán, ó lè jẹ́ báyìí, ó lè jẹ́ anything tó bá fẹ́ sọ fún mi. Màá sè é kí n lọ síbi iṣẹ́ ń sìn. Meanwhile, àwọn dìsẹ̀ ṣó tí èyí tó wọ̀ lánàá ti bá mi fi síbẹ̀ kí n lè fọ gbogbo ẹ̀ papọ̀. You talk, you looking beautiful. Má worry, má worry, I'll be okay, I'll be okay. Màá ṣe everything kí n tó lọ sọ́fíìsì, màá ṣe everything. Màá dẹ̀ nu inú ilé náà. Oya, oya, jẹ́ kí n sáré parí báyìí.
Ah, la ilaha illallah.
Ẹ but ẹ jọ àfà, nǹkan kan ń rú mi lójú because bí n ṣe jókòó yìí ní ti tèmi, èmi mọ̀ pé mo normal. Ẹ nǹkan kan tó kàn wá ń bẹ̀ ni pé èmi àti mọ́mí a nífẹ̀ẹ́ ara wa deep down and ìfẹ́ ẹlẹ́yẹlé ni mo ní sí.
Èmi náà rí i pé wà ókè, senses yín ó sì ń ṣiṣẹ́, àmọ́ ẹ̀yin náà sáà gbọ́ àwọn nǹkan tán sọ yìí, a sọ pé òsín nǹkan ẹ̀yin sáà máa wò ó ti yín, àní dààmú lágbára Ọlọ́run. Àmọ́ ìyá wa, síbẹ̀síbẹ̀ bó ló ṣe wá rí báyìí?
Ẹ wo, ìgbà tó yá mo fẹ́ ṣe àtúnṣe, àmọ́ ìgbà tí mo padà sọ́dọ̀ babaláwo.
Ọ̀rọ̀ kọ́rọ̀ ló ń sọ yìí, ọ̀rọ̀ kọ́rọ̀ ni. Ọjọ́ òní ìtọ́ wádọ̀ mi kí mo wí fún ọ, mo ní kò lẹ́rọ̀, babaláwo tèmi ò kí ń lẹ́rọ̀ lé iṣẹ́ tí n bá wí fún ọ, mo ní kó sọ́ra rẹ kó o ló bó ṣe ní kó o lò ọ̀wá lò tán ní ìṣọ̀wá bá mi pé kí n fún ọ lẹ́rọ̀ bó mo ti fẹ́ rí ẹ ní gbọ́, èmi ò lẹ́rọ̀ lé o.
Bàbá, kí ni yóò ti pọ̀ jù? Bàbá, bí ẹ̀yìn gan máa tẹ̀lé mi lólè kẹlọ òun ṣe bí arìndìn ni ó tún bá mi fọ pátá mi ìta ló ránṣẹ́ pátá báwo mi máa fọkọ́ tó bá mi máa fọ pants.
Ọ̀rọ̀kọ̀rọ̀ ló ń sọ yìí, onígbọ̀ fọ pátá yóò fọ́n tí ó ju pátá lọ. Ebi ò ló ní ká kàndí rẹ̀ jókòó, àkàndí rẹ̀ jókòó nísìn, o tún lọ́ọ̀ fẹ́rù rẹ̀ mọ́.
Bàbá, mo ní kó nífẹ̀ẹ́ mi, kó fẹ́ mi gẹ́gẹ́ bí ìyàwó.
Ẹ tá a ṣe fún ọ náà nù.
Bàbá ní ẹ ó ti da arìndìn arìndìn.
Ṣé ìwọ mọ̀ pé ẹni bá fẹ́ jogún kógún, ìtàkìtà ní ọ̀pá ni? Ha, ní tó ṣe ìdùn mi gan o. Ha, ó ní kí n fún ọ lẹ́rọ̀. Ọ̀dà àgádágodo tí mo fún ọjọ́ náà tí mo ní kọ́ lọ́ọ́ rè sọ sódò, bó ló ṣe ṣe?
Èmi páàkì sórí tọ́mìlà mo dẹ̀ sọ́sọ́ mi ni.
Tọ́mìlà?
Ẹ orí tọ́mìlà mo dẹ̀ sọ́sọ́dò.
Ọ̀dà, a jẹ́ pé ó ti ṣeé ṣe náà nù àti rẹ́rọ̀. Ọ wà padà lọ sí tọ́mìlà bìrìjì ọ̀hún, Ọlọ́ọ̀rẹ́ mú gàgàdàgodo wa bọ́ bá ti mú wa, iṣẹ́ ti tán.
Bàbá ẹ wà, bàbá ẹ wà. Kí ni bàbá yìí sọ? Ṣé mo fẹ́ lọ sí mi lè rí kíní ìmú wa nà bí kí ni.
Ah! La ilaha illallah Muhammadu Rasulullah. Àmọ́ bàbá wa, ṣe rí gbogbo ẹ̀dá tọ́lọ́run bá ti ṣe nǹkan fún, tó bá ti ní ọ̀tẹ́ ńlọ́rùn, ó ní máa ń kánà yorí ìdùnlẹ̀ àjẹláta àjálínà làwọn fi amánà ṣáò lè mà nòrí ìdùn thumma ja'alna lahu jahannama yaslaha madhmuman madhura. Gbogbo ẹ̀dá tó bá ti sọ pé tó ìtọ́wọ́ òun ò tó lòun ó máa fi gọ̀gọ̀ fà á, ẹni tí ó máa padà wá ṣẹlẹ̀ nu. Ìyá wa, ẹ̀yin náà wá ríbi tó wá padà wá já sí báyìí. Ó ní máa lámúyẹ̀rì dọ́bí kọ̀dọ̀ ìwà lámìẹ̀ síbírí alábàlá ìwà lámìẹ̀ kìnnà bí àtọ́ ìwà lè àkàrújú mi tààtì sàmá ìfàlì àbúdù rọ́bà tiwa alìbàládùn tó yíbu wà lánàá kárújù bí sẹ́nẹ̀ rọ̀ bí alẹ́dí láyà àkàbùsà láyà àkàrújù ìlà ànàkẹ́dà. Ọlọ́run gbé wá síbì ká ní òtẹ́ wa lọ́rùn, atẹ́gùn tó ní a máa gbà ní òtẹ́ wa lọ́rùn, oúnjẹ ta ní tó ní ká máa já ní òtẹ́ wa lọ́rùn, sáà níbòmí ìta fẹ́ lọ ni tí ò ní jábẹ́ sọ́mọ Ọlọ́run. Ẹ̀yin náà wá ohun tó wá ń ṣẹlẹ̀ lórí àwọn ọmọ yín báyìí.
Kí ló ń ṣẹlẹ̀ gangan? Aláyẹ fi wèrè lẹ̀, ẹ fi wèrè lẹ̀. À ní kẹ́ fi ẹ fún wa solution sí gbogbo àwọn tó ń ṣe màámi. Ẹ tẹ̀ ló ń sọ gbogbo àwọn ẹnà kan, àwọn nǹkan tí ò yá wa. Ṣé ń jẹ́ Tọ́pẹ́ náà ti kà ní abẹ́ jóbe sí abẹ́ jóṣùpá abẹ́ jẹ́ Pàṣọmà? Kí ló ń ṣẹlẹ̀ gangan?
Ẹgbẹ́nu yín sọ́hún, kí ni ń ṣe yín? Èyí ń sọ̀rọ̀ bá ń sáwọn àfa èyí ń sọ mẹ́tíkà ní kíní kan pàṣọ, à ń sọ Alukurani, ọ̀rọ̀ Ọlọ́run akúwà tó já sí pé òun ní gbogbo ayé lọ́lọ́run fi ṣètò ayé. Àwọn ń sẹ́ wá ní èdè China náà ń sọ, àmọ́ ń sọ India, kò rí bẹ́ẹ̀, èdè Ọlọ́run là ń sọ. Ẹ wọ wájú nílé kàmúrátà ń kún tàfàtà káìfà yẹn ṣe àwọn fìdùnnú ní mẹ́ni àkọlù kò pọ́sibú kéèyàn ọmọ ìyá wèrè kó máa dán wèrè wò. Ẹ dákun, bọ́lá bá ń sọ̀rọ̀, ẹ má máa sọ pé ta ni ń sọ̀rọ̀, ọba tó dá gbogbo wa ni o. Ṣe ti gbọ́, ẹ̀yin bàbá wa, kí lẹ sọ?
Àfà, ṣe rí ìyàwó mi tó jókòó yìí sẹ́, mo nífẹ̀ẹ́ deep deep down. Bó ṣe wà yẹn, ẹ̀mí mi ni o, ẹ̀mí mi ló jókòó yẹn. Yàtọ̀ sí pé body odor tó ń dà láàmú ìyẹn ni mo tì tó díẹ̀ ní kẹ́ wá bá mi, bóyá ẹ lè bá mi yanjú ẹ̀.
Ẹ̀yin ara wọn tó ń gbà tẹ ní òsì tó ṣe wọn lára wọn rùn, ṣe dákun, bọ́n ṣe máa ń rùn láti ilẹ̀ ńgbà tẹ kọ́kọ́ fẹ́ wọn rè, bóòrùn ara wọn ṣe rí rè?
No, iṣẹ́ àwọn ayé náà ni, ẹ mọ̀ wọ́n yan wa, I don't know ibi tó ti lọ fara kó.
Ẹ̀hìn, dájúdájú nǹkan tí ń ṣe wọ́n nígbà tí nǹkan tí ò sí lára wọn tẹ́lẹ̀ ti dé bá wọn lọ́sàn-án gangan, ó yẹ kẹ́ ẹ ti mọ̀ pé àwọn àdánwò kan ti dénú. Ẹ̀yẹn sá máa wò ó ti yín, ẹ̀yẹn má sọ ń tẹ́ ẹ sọ mọ́ o, ẹ sọ bẹ́ẹ̀ fáwọn àfa, Ọlọ́run kó dáríjì yín. Ẹ sá máa ẹ tẹ́wọ́ àdúrà. Allah nuru samawati wal ardi mathali nurihi kamishikati fiya.
Àfà, ẹ ṣé, mo dúpẹ́ lọ́wọ́ yín. Nǹkan tí ó gbé mi wálé ní ojú wípé ọ̀rọ̀ ìgbésí ayé mi, because láti ìgbà tí ojú mi ti là, tẹ́ ti bá ń fi àdúrà, tẹ́ ti fi bá ń bá èṣù wí, tó yé dẹ̀ ti yé mi padà. Mo wá wò ó pé bí ìgbésí ayé mi ṣe ń lọ yìí, kí ni solution? Báwo lẹ ṣe fẹ́ bá mi tó? Báwo lẹ ṣe fẹ́ dá mi padà sí ìgbà rere?
Ṣe rí, àkọ́kọ́ ń bẹ̀ ni pé Ọlọ́run ọba lọ́ba tó lọ́pẹ́, òun lọ́ba tá a dúpẹ́ fún, èyí ń bẹ. Ẹlẹ́ẹ̀kejì ń bẹ ni pé Ọlọ́run sọ̀rọ̀ táwọn àfáwà fi yé wa. Ó ní kulli kama uridu, ó ní be for me as I want, akunlaka kama turid, so that I will be for you as you want. Ibi tí mò ń lọ ni pé tí a bá ṣe èèyàn, ó dáa ká tọrọ ìdáríjì lọ́wọ́ ẹni tá a bá ṣẹ̀. Ẹ máa need láti lọ bẹ ìyàwó yín, ìyàwó yín tẹ́ ń fẹ́ tẹ́lẹ̀ kẹ́ tó pàdé Sóyòyò. Ìdí tó fi rí bẹ̀rẹ̀ o, Ọlọ́run ti gbàkóso. Ó ní tẹ́ ẹ bá ṣẹ̀ mí, tẹ́ ẹ bá ti tọrọ ìdáríjì lọ́wọ́ mi, inna Allaha gafuru rahim, lèmi Ọlọ́run ọba aláforíjì ni mí. Àmọ́ ẹni tẹ́ ẹ bá wá ṣẹ̀ gangan, ẹ lọ bá a kó yọ́nú sí yín. Tó bá ti yọ́nú sí yín, kò sí yọ́nú mọ́. Àmọ́ bí yóò bá yọ́nú sí yàn, bó ètàtú àlẹ́ yìí.
Àfà.
Nam.
Tí n bá gbọ́ yín dáadáa, ìyáálé mi lẹ́ ń rí fásí yẹn.
Ó náà ni.
Àfà, yín ò possible. Wọ́n balẹ̀ jẹ́ ń bẹ̀.
Kò possible. Àfà, ṣé láti ọdún yìí tí mo ti ṣán lọ bí orí tán sọ́ǹgì, màá wá padà lọ sọ́dọ̀ ìyáálé mi nísìn, ní èyí tó jẹ́ pé wọ́n bẹ̀ mí bẹ̀ mí bẹ̀ mí bẹ̀ mí tí mo fà á kíkọ́rí pé mi ò fẹ́ mọ́sẹ̀. Ẹ wò ó, tí n bá padà lọ sílé wọn, wọ́n á lẹ̀ mí lóko. Tí ìyàwó mi ò bá lẹ̀ mí lóko, bóyá nítorí pé ó ti bímọ fún mi, àwọn ẹbí á lẹ̀ mí lóko pa. Àfà, ṣé kí n má purọ́ fún yín, èmi ò lè lọ.
Òótọ́ ọ̀rọ̀ lẹ sọ. Àmọ́ Yorùbá ní talẹ́ni tó kọ́ ọlọ́gbọ́n tí ò sọ fún ẹ pé kó o fa gọ̀dí ọ̀kun, wèrè ló ń tọ̀hún. Ẹ má máa fi kò possible sínú ọ̀rọ̀ bẹ́ẹ̀ bá sì fẹ́ kọ́rọ̀ yín lójútùú. Àti pé ó tọ́ lóòótọ́ kán lẹ́yìn ló kópa pẹ̀lú tẹ́ ẹ wù níwà. Àmọ́ tó bá rí bẹ́ẹ̀, àwọn ò ní wò wá yín, àwò tọ́lọ́run, àwò tà nábì Muhammad sallallahu alayhi wa sallam. Àwọn àgbẹ̀ Alukurani dání ọ̀rọ̀ Ọlọ́run, àá fi bẹ̀ wọ́n. Tá a bá ti bẹ̀ wọ́n, kò sẹ́ni tá a fi Alukurani bẹ̀ tí yóò jẹ́. Ọ̀nìwà ìsázálákà ìbádìí àní fàání kọríbu òjìbù dáwọ́tà dá ìzà dání fàlíyàzẹ̀jíbúlì fàlíyòmínú bí lálàó yẹrìsùdù. Ó ní I am so near. I am the one who answer the prayers of everyone who supplicates to me. Lẹ́yìn ìgbà tá a ti gbà fọ́lọ́run, gbogbo ibi tó bá kù sí, tá a bá ti dọ́dọ̀ wọn, tá a bá ti bẹ̀ wọ́n, wàláì ọ̀rọ̀ bá ti parí. Àmẹ́yìn náà máa bẹ̀rù Ọlọ́run.
Love at first sight ni àfà.
Ẹlẹ́nu ìbò tẹ̀ ń sọ ẹ̀ ṣáàjà lọ bẹ̀rẹ̀ tọrọ dáríjì lọ́wọ́ ẹ̀, Ọlọ́run gbàdúrà wa. Ìyá wa, ọ̀rọ̀ ẹkún kọ́. Ọ̀rọ̀ ẹkún kọ́ ló wà nílẹ̀ yìí mà. Ṣe rí, ó yẹ kẹ́ ẹ máa dúpẹ́ fọ́lọ́run ni. Alukurani ní fa ń tẹ idú ní mọ́tàlá ìlà tó so à. Gbogbo ohun tó ṣẹlẹ̀ yìí náà, bẹ́ẹ̀ bá wo ara yín, tẹ́ ẹ bá wo nǹkan tọ́lọ́run ṣe, ẹ tún máa dúpẹ́ ni. Ẹ wo ọ̀pọ̀lọpọ̀ ò sí láyé mà. Eléyìí tá a wá yanjú ìtọ́lọ́mbálẹ̀ sí láyé mọ́, kí la fẹ́ ṣe?
Lọ ṣe.
Ó yẹ kẹ́ ẹ máa sọ pé alhamdulillahi amúdá lákìtọ̀ aláwo wálé ẹ̀zà ẹ̀sánú wa ní bímọ kìtù ìgbé tèmi mà tọpẹ́ ni. Ẹ má sunkún mọ́, ẹ dákun torí Ọlọ́run. Ẹ má sunkún mọ́.
Àfá, ọ̀rọ̀ mi tó pẹ́.
Naam.
Á títóbi fún ẹ Ọlọ́run.
Allahu akbar.
Títóbi ni fún orúkọ rẹ o.
Allahu akbar.
Ṣé pé irú ọjọ́ ẹni máa wáyé?
Bẹ́ẹ̀ni.
Ah, Gbádébọ̀, Gbádébọ̀, gbogbo ohun tí obìnrin ṣe fún ọkọ ẹ̀ ni mo gbìyànjú láti ṣe fún ẹ. Mo bí ẹ kówó jọ, mo bí ẹ kọ́lá jọ. Elépo ló lèrè náà máa ń pa àwọn elépo. Mo jẹ́ kórúkọ ẹrú ẹ̀ láàárín àwọn èèyàn. Kí wàá ló fi san fún mi? Àfá, mo bí ọmọ kan ṣoṣo fún Gbádébọ̀. Ọmọ yìí ní àrídùnnú mi ní ọjọ́ tèmi. Tí kò bá kí n ṣe ọmọ yẹn, tó bá ti yàtọ̀ sí Ọlọ́run àti ọmọ mi àrídùnnú mi. Àfá, àtẹ̀yìn àtọwọ́, kò sẹ́ni tó yẹ kó wọ́n mú mi.
Ẹ wò ó, ẹ wò ó, ẹ ṣe rí tí mo gbé dání nìyẹn, Alukurahani ni. Alukurahani tẹ́ ẹ sì ń wò yìí, akuwa agbára kan ní wà akuwa mukila. Ọlọ́run pọ́n alẹ́ púpọ̀, kò lójú, bẹ́ẹ̀ ni ò ní mú. A máa wá gbé gẹ̀gẹ̀ torí pé ìwé Ọlọ́run ni àpọ́nlé Ọlọ́run ni. Ẹ má wo tèmi, kẹ́ ẹ má wàá wo tiwọn, àmọ́ ẹ wo tọlọ́run, kẹ́ ẹ wo ti Alukurahani yìí, kẹ́ ẹ wá wo ti Anabi wa Muhammad sallallahu alayhi wa sallam.
Sallallahu alaihi wasallam.
Ẹ fi bá mi dáríjì wọn, kẹ́ ẹ gbà pé láwọn mahalla lahu minal i'rab, pé gbogbo tó ṣẹlẹ̀ ìgbé bọ́lọ̀ ń ṣe kọ́nu. Yamhu Allahu man yasha wa yuthbitu indahu ummul kitab. Ẹ dákun, ẹ wá bá ń ṣàdúà fún wọn, kẹ́ ẹ bá mi dáríjì wọn, kẹ́ ẹ yọ́nú sí wọn, kẹ́ ẹ ṣàdúà fún wọn.
Ó ti di dandan.
Allah.
Àfá, máa ṣàdúrà fún. Àwọn náà ni mo bímọ fún. Gbogbo ohun tí mo dà lẹ́ni, ọlọ́ọ̀lọ́run ni. Torí ipò tí mo wà lẹ́nu, mi ò rọ́kùnrin síra mi. Àmọ́ mo dúpẹ́ fún Ọlọ́run.
Alhamdulillah.
Pé ní máa gbàdúrà fún ẹ láti ẹni lọ.
Owó àtẹnu.
Àmín ya Allah. Ẹ má sàmí, ẹ má sàmí.
Ọwọ́ àrí bá ti ṣe.
Àmín.
Wàá lọ́nà gbígbà. Gbogbo ẹ̀dá ó ní ẹ̀ máa yọrí sí rere.